Ẹ̀yin èèyàn wa gbogbo káàkiri ibi tí ẹgbẹ́ ti lórí ọ̀fẹ́ tí ẹ ti ń wò wá, mo mọ̀ kí yín bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùbí. Lágbára Ọlọ́run yóò mọ̀ dùn fún gbogbo wa ni. Ilé yín, ọ̀dẹ yín ò ní dàrú láṣẹ Èdùmàrè. Mo tún ti dé o, mo ti dé gbogbo ẹ̀yin èèyàn lórí ètò wa, ọ̀rọ̀ tó lọ. Ẹ kú bójú ọjọ́ ṣe rí o. Ẹ mọ̀ wò pé ó tọ́jọ́ mẹ́ta àti dé, kí gbogbo nǹkan lè dáa, òun náà là ń bá lọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí ń wọlé, tẹ́ bá ń wo topic tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó jẹ́ nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé tí wọn ò bá tètè wá nǹkan ṣe sí, àfàìmọ̀ kọ́lọ́mọ̀jì ó dá wàhálà lẹ̀. Àmọ́ ní rógun ẹ̀sìn, àdẹ̀ ní rógun wàhálà ńlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó mọ̀ ń rúgbó bọ̀, dùgbẹ̀dùgbẹ̀ ń mì lókè. Ṣùgbọ́n kí ni dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè? Mo ní àwọn fọ́nrán kan bí yìí tí màá fi hàn gbogbo ẹ̀yin èèyàn. Ẹ rí i pé mo kọ topic yẹn wípé ọ̀rọ̀ ti ń dojú ẹ o nílọrin o. Lọ́ọ̀yà kan, àwọn lọ́ọ̀yà wọ́n ti gbé emir lọrin, wọ́n gbé lọ ilé ẹjọ́ àtàwọn àfáà kan, ìyẹn apá kan. Àwọn oníṣẹ̀ṣe náà wá ṣèwọ́de ńlọrin láfítà àgbà tí commissioner of police tó sọ̀rọ̀, commissioner of police nípínlẹ̀ Kwara sọ̀rọ̀, olórí àwọn oníṣẹ̀ṣe àwọn náà sọ̀rọ̀. Ṣùgbọ́n kí ni gbogbo wọn sọ? Kí lọ̀nà àbáyọ? Ẹ mo kí gbogbo ẹ̀yin èèyàn lẹ́ẹ̀kan sí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá, ẹ káàbọ̀, ẹ kú gbójú ọjọ́ ṣe rí. Now ṣẹ́rẹ́ tòótọ́ ní mi ní gbà wá lákòókò, a máa ṣe kánmọ́kànmọ́kánmọ́. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí Facebook, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà lórí kí ló ń pè é, TikTok, àtẹ̀yin tẹ́ wà lórí YouTube, gbogbo yín pátápátá ni mo kí. Bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ mọ̀ bá mi share ẹ̀ kó mọ̀ dọ́dọ̀ gbogbo àwọn èèyàn. Dùgbẹ̀dùgbẹ̀ ń mì, ṣùgbọ́n ìjọba dákẹ́ bí ẹni wípé wọn ò mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ìjọba ṣe kí ni? Ìjọba dákẹ́ bí ìgbà tó jẹ́ pé nǹkan kan ò ṣe kí ni, nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ mọ̀ bá mi pín, ẹ mọ̀ bá mi pín káwọn èèyàn mọ̀ pa ti wà lórí ètò. Torí ẹ rí i pé ó ti tó bí ijọ́ mẹ́ta tọ́rọ̀ yìí tó ti ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bí ẹni fẹ́ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò kọbi ara sí, ṣùgbọ́n ó ti wá ń dé góńgó mú, ó ti ń dé góńgó mú tí wọ́n dẹ̀ sọ wípé tọ́rọ̀ bá ti ń dérú bí báyìí, ó gba kéèyàn ó kíyèsára gidigidi. Ẹ̀yin wá tẹ̀wà lórí TikTok náà, mú kẹ́yìn náà, ẹ káàbọ̀. Now, ibi tọ́rọ̀ dé dúró, ẹ rí i pé láti bí ijọ́ mẹ́ta, ibo gángan lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀? Ìyá kan tó lóun fẹ́ sọdún òrìṣà, ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn ò nílọrin. Láti ìgbà yẹn, ẹ rí i pọ́rọ̀ yẹn ò die down, kò ṣe kí ni, kò kú, ọ̀rọ̀ yẹn ò die down, ó kàn ń gba oríṣiríṣi ọ̀nà, ó ń gbà yọ ni. Ìgbà tó yá, ó dé level kan, wọ́n ní òkúta gidi, ó kò lórí òkúta gidi. Àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe láwọn fẹ́ sọdún ìṣẹ̀ṣe ní ogúnjọ́ oṣù yìí nílùú Ìlọrin. Ó di wípé ó dọ̀rọ̀ ọlọ́pàá, ó di ipá ń gbéra wa lọ ilé ẹjọ́, ó di gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ètò yìí lónìí, mo fẹ́ ká mọ nǹkan kan. Ètò tí mò ń ṣe yìí, fàlàáfíà ká lára wa lọ́yẹ̀ ni o. Èmi ò gbè lórí ẹ̀sìn kankan, ṣùgbọ́n tó bá ń jẹ́ òótọ́, ẹja ṣe kí ni, ká bára wa sọ. Èmi ò gbè lórí ẹ̀sìn kankan, ẹ get? Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀, a gbọ́dọ̀ fakò mọ́ òkun ẹ̀ yọ. Kí lóòótọ́ ọ̀rọ̀ tó wà ń di ọ̀rọ̀ yìí? Àwọn oníṣẹ̀ṣe lánàá òde yìí, òun la rí tí wọ́n lọ sọ́dọ̀ commissioner of police. Ó dà pé wọ́n pè wọ́n. Ìgbà tó sì pè wọ́n, wọ́n lọ bẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo ìpàdé tí wọ́n ṣe ni wọ́n sọ wípé commissioner of police ìpínlẹ̀ Kwara ó sọ wípé àwọn oníṣẹ̀ṣe pé kán má ṣe ọdún ìṣẹ̀ṣe kankan, pé kán lọ ṣe ń bò míì, pé torí security reasons, wípé ètò ààbò fẹ́ mẹ́hẹ, wípé tán bá dánrú ẹ̀ wò nírú àsìkò yìí, wàhálà lè ṣẹlẹ̀. Wípé ìdí tí commissioner of police sọ nìyẹn, wípé kí wọ́n lọ ṣe ń bò míì. Ìgbà tó yá, àwọn tí wọ́n jẹ́ olórí àwọn oníṣẹ̀ṣe, àwọn náà fi ọ̀rọ̀ wọ́n fọ̀rọ̀ léde. Ẹ má gbàgbé, kó tó di wípé commissioner of police pè wọ́n ní àná kọ́ ni àbíjẹta, àwọn tó jẹ́ àwọn àfáà ńláńlá, àwọn àfáà jẹ̀ǹkànjẹ̀ǹkàn ńlọrin, àwọn ulamas, wọ́n fi ọ̀rọ̀ kan síta wípé àwọn oníṣẹ̀ṣe, wípé kí wọ́n máa sọ pé àwọn fẹ́ sọdún ìṣẹ̀ṣe kankan lọ́rin, pé Ìlọrin ìlú mùsùlùmí ni, pé kí wọ́n gbé ìṣẹ̀ṣe wọn lọ, kí wọ́n gbé síwájú. Ẹ get ibi tí ọ̀rọ̀ ti ṣe kíni, ibi tí ọ̀rọ̀ bá dé ni. After àgbà yẹn ni wọ́n lọ sọ́dọ̀ commissioner of police, tí commissioner of police sọ wípé wọn ò lè ṣe. Ẹ get pé kí wọ́n àwọn àáfàá tó kà tiẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n ní Emirate, gbogbo Emirate pé kọ́mọ̀ ṣe ń bẹ̀. Now ọ̀rọ̀ yìí ti wá ń bá oríṣiríṣi yọ. Àwọn kan sọ wípé níbi tọ́rọ̀ yìí dé dúró ń sìn yìí, bí ìgbà táwọn ọlọ́pàá tí àwọn ẹlẹ́sìn oníṣẹ̀ṣe tí wọ́n ń tẹnu mọ́ nìyẹn pé ọlọ́pàá ń gbè lẹ́yìn àwọn oníṣẹ̀ṣe ní bọ́rọ̀ yìí ṣe rí yìí, wípé torí tá a bá ní ká wo Nàìjíríà gẹ́gẹ́ bí constitution tá à ń lò, wọ́n jẹ́ kó yé wa wípé Nàìjíríà rèé, secular country ni. Nàìjíríà ń ṣe Muslim country, kì í ṣe ìṣẹ̀ṣe country, kì í dẹ̀ ṣe Christian country. Àǹfààní tó níṣẹ̀ṣe ní ni mùsùlùmí ní, àǹfààní tí mùsùlùmí ní ni Kìrìsìtẹ́nì ní. Ṣùgbọ́n rò wá rí bẹ́ẹ̀, torí wọ́n náà sọ wípé àwọn oníṣẹ̀ṣe náà kẹ̀tẹ̀ tí wá ẹni tó jẹ́ olórí wọn, àwọn náà ti fọ̀rọ̀ ta wípé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́, pé wọ́n lọ ṣe ń bò mí. Ṣùgbọ́n nǹkan kan tó ń kọ èmi lóminú, ṣebí gọ́fúnà wà nípínlẹ̀ Kwara, a ní gómìnà nípínlẹ̀ Kwara náà. Tẹ bá wà àtìgbà tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, ẹ rí pé ẹni tó jẹ́ gómìnà níbẹ̀ kò ṣe kíni, kò sọ̀rọ̀, àgbọ̀ nǹkan kan. Ṣebí federal government náà wà lókè, ṣé wọ́n fẹ́ sọ wípé wọn ò gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Àbódìgbà tí dùgbẹ̀dùgbẹ̀ bá jálẹ̀ ṣẹ́ni tẹ́ bá dẹ̀ wò ó, mo lè ṣe àwọn analysis kan fún wa, ibù tẹ́yìn náà lè Google, tẹ́yìn náà lè Google. I could remember, was it not bóyá 2028? Ṣẹ́rí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹlẹ́sìn, ó ṣẹ̀sìn kò ṣẹ̀sìn, mo fẹ́ lè sọ pé ẹjọ́ wọ́n ti ń flag mi. Ẹ máa bá mi gbọ́ lé love like gbogbo ẹ̀ ń tẹ̀ wá lórí Facebook, YouTube, TikTok, wọ́n ti ń flag mi. Ẹjọ́ ẹ má jẹ́ kán já program yìí dànù. Ṣùgbọ́n ṣẹ́rí gbogbo àtàwọn fẹ́ wò ètò yìí, mo fẹ́ ká wò ètò yìí pẹ̀lú open mind, torí ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lèmi ni mo fẹ́ lèmi ń sọ̀rọ̀ lé lórí bẹ́ńsìn. Ṣùgbọ́n bálàáfíà ṣe gbọ́dọ̀ jọba. Wọ́n ń flag mi, ẹjọ́ kí ni yẹn ń drag? Ẹjọ́ ẹ máa bá mi gbọ́ lé like love, like love. Ẹjọ́ wọ́n ti ń flag mi. Ọ̀rọ̀ eléyìí ṣe pé yẹn gbèlé oníṣẹ̀ṣe lẹ́yìn àbí yẹn gbèlé nìkankan lẹ́yìn, ṣùgbọ́n according to the constitution of Nigeria, ìbéèrè kan wà tó yẹ ká kọ́kọ́ máa béra wa, tó yẹ ká kọ́kọ́ béra wa léèrè: ṣé Ìlọrin is part of Nigeria? Now, tó bá jẹ́ pé Ìlọrin is part of Nigeria, automatically gbogbo òfin tó bá ban gbogbo àwọn tó wà nù Nàìjíríà, ó wà apply sí Ìlọrin. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbọ́ lé love like. Wọ́n flag mi gan, ṣe bẹ́ẹ̀ ni kó ti ń drag? I don't know níta tó ṣe fún wọn sí ṣáà tó bá yẹn ìjà ni àbá àtúgbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ á sì sọ. Ẹ̀yin tẹ́ sáwà lórí ètò, ẹ má jẹ́ kí wọ́n gé. Ẹ má bá gbọ́ lé love like, love like, love like, love like, love like. Ẹ má bá mi gbọ́wọ́lé, ẹ má bá mi gbọ́wọ́lé. Ètò tòní a máa ṣe, a sì ṣàṣeyọrí lórí ẹ̀. Ọ̀rọ̀ yìí ti wá ń di fàákájá. Ìjọba federal government wà lókè o. Ok, wọ́n ní íńtánẹ́ẹ̀tì ni. Ok, but mi ò ní issue pẹ̀lú íńtánẹ́ẹ̀tì mi. Ok, ẹ ṣáà já máa bá lọ, ẹ máa bá mi share, ẹ máa dọ́dọ̀ àwọn èèyàn ká ṣe wọ́n tá a bá lè ṣe. Now, ìgbà tí ìjọba wà ní federal, wọ́n dẹ̀ rí n tó ń lọ. Ṣe é gbọ́ kí federal government, even ẹ kàn tí ẹ má jà lọ sí federal, federal yẹn gan jìnnà. Ṣe bí gómìnà wà nípínlẹ̀ Kwara, tó bá sọ pé adarí wà, aníjọba, aníkinní kan, aníkinní kan, ṣe bí kí wàhálà ò mọ̀ bá a ṣẹlẹ̀, kí wọ́n lè rí ìlú tò, ṣé bóun la ṣe níjọba? But this thing has been happening láti bí ọjọ́ bíi mélòó kan, ṣùgbọ́n it's unfortunate pé ìjọba ò sọ nǹkan kan lé lórí. Ìjọba ò sọ̀rọ̀. Àbẹ́yìn ti gbọ́ tí ìjọba sọ̀rọ̀ lórí ẹ̀? Mi ò ever gbọ́ kí gómìnà ìpínlẹ̀ Kwara kó sọ nǹkan kan lórí ẹ̀. Now, ọ̀rọ̀ ti wá dé ojú ẹ̀ ń sìn. Àwọn oníṣẹ̀ṣe náà, wọ́n ti gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà ti serve gbogbo wọn ní yàtẹ́mí àlọ́rin àtàwọn àfáà. Wọ́n ti serve wọn níwèé kóòtù wípé Kíkọ́ wá yanjú ọ̀rọ̀ pé ibẹ̀ ni ó ti yanjú. Tẹ́ bá dẹ̀ wò bàtọ́rọ̀ òkúta gidi ó sọ òkúta gidi kò sòkúta gidi ó sọ̀rọ̀ tí ìyá kan fi jáde ńgbà yẹn tó fi ní òun ló ń ṣe àwọn nǹkan kan fúyàwó òkúta gidi, òun ló ṣe kíní kan ẹgẹ́t. Ìyẹn wà nílẹ̀ náà tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n ní ìyá yẹn wọ́n ló parọ́ ni. Me, I don't know. Ṣùgbọ́n àríyá yẹn tí ìyá yẹn jáde nítòótọ́ tó dẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí torí pé ó dọ̀rọ̀ ọlọ́pàá, ó di court. Now, tírú nǹkan báyìí bá wá ń ṣẹlẹ̀ láwùjọ, ṣé rí ẹ̀yin tẹ́ bá ń follow mi, a ti ṣe àwọn ètò kan kọjá sẹ́yìn tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣe lọrin kò ṣe lọrin yìí náà ni. Kí dẹ̀ la ṣe kọjá lórí ẹ̀? Ò ní wípé tàbá ní ká wò, tàbá ní tanra wa, bàbá Ifá ẹ, bàbá Ẹlẹ́bùìbọn, bàbá yẹn náà ti sọ̀rọ̀, ṣùgbọ́n lórí subsequent news dábàá máa mú wá, àmú wá lórí nǹkan tí bàbá sọ. Now, I don't just know. Mo rí quote kan lónìí, bóyá mo kàn tiẹ̀ save kínní yẹn. Nàìjíríà lèmi ti rí i wípé àwọn èèyàn máa ń jà fọ́lọ́run abeg get, but wọ́n kọ̀ láti jà fúnra wọn, láti jà fẹ́tọ̀ọ́ ara wọn. Tó bá dọ̀rọ̀ ẹlẹ́sìn, ká máa bára wa jà, àwọn èèyàn ó múra kankankankankankankankan bí ìgbà tó jẹ́ pé wọ́n ti dọ́run rí, àbí ìgbà tó jẹ́ pé Ọlọ́run sọ pé báyìí lẹ́sẹ̀ ẹ get. Ṣùgbọ́n tó bá di pé ìjọba ń tẹ ẹ̀tọ́ àwọn èèyàn lójúmọ́lẹ̀, ibi tó ti yẹ káwọn èèyàn ó jà fúnra wọn, they will not talk. But tó bá dọ̀rọ̀ ẹ̀sìn, a máa múra. Ṣe rí ọ̀rọ̀ pé wọ́n ń jà ńlọrin, wọ́n ń ṣẹ̀sìn ńlọrin, wọ́n ń jà torí ẹ̀sìn, wọ́n sọdún ṣẹ̀ṣe, wọn ò sọdún ṣẹ̀ṣe. Now, ọ̀rọ̀ yẹn ti wà ń kóòtù báyìí, ọ̀rọ̀ ti wà ń kóòtù. Gbogbo èèyàn wá ń retí ohun tí ó jẹ́ àbájáde ní kóòtù. According to nǹkan tí mò ń sọ fún yín, ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn oníṣẹ̀ṣe tó dúró fún wọn, bí agbẹjọ́rò wọn tó serve àwọn kí ni wọ́n ń pè é, Emir Ìlọrin àti àwọn àfáà tó serve wọn ní lẹ́tà, Malcolm Omi Obo, ẹ rí i pé òun gan ló ó léwájú nù fọ́nrán yìí tí mo kọ́kọ́ fi hàn wáyìí, ó léwájú níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ̀rọ̀ wípé, "Why are we like this?" Yes, lọ́ọ̀yà yẹn lẹ́ ń wò tó ń sọ̀rọ̀ yẹn lórí ìṣẹ̀lẹ̀. Ẹ dẹ̀ rí wípé ibi tí ẹ̀rù ti ń bà mí ò ní wípé it's unfortunate o, torí ìjọba dákẹ́ ń sìn, wọn ò sọ̀rọ̀. Tó wá dìgbà tó bá di wípé ó di wàhálà, ó di gòbe, kíjọba ó tó sọ̀rọ̀. N tó yọ mí lójú òun ni wípé, ok, èèyàn kan sọ̀rọ̀ mi, ok, ìwọ ló mọ̀ ẹ ọ̀ dẹ̀ wá kọ́ mi máa sign blocking dànù. Ìwọ tó bá ti mọ̀ pé tá à ń sọ tí ò bá ti bá ẹ lára mu, you don't need to come here. Ẹ get? Tó bá ti mọ̀ pé tá à ń sọ kò tẹ́ ẹ lọ́rùn, ẹ don't come now. Ọ̀rọ̀ ìjà kọ́. Àwùjọ tó yẹ ká gbé, ká fìfẹ́ bára wa lò. Ẹ mọ̀ mi tó dùn mí, ṣe bọ́lọ̀ tá aláǹsìn ṣe bí ìfẹ́ lọ, ìfẹ́ lọ lọ́hùn, àbọ́lọ́hùn yìí ṣèfẹ́ ni. Ṣùgbọ́n it's unfortunate lónìí. Tá a bá ní ká padà sínú ìtàn, bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, bàbá sọ nǹkan kan wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ìlọrin, ó fẹ́ dàbí ìgbà tó jẹ́ pé àjòjì fẹ́ lé ọmọ ń lù ú. Èdè tí bàbá pè nìyẹn o. Àjòjì ń sọ fọ́mọ ń lù wípé o ò lágbára, o ò láṣẹ mọ́. Now, tá a bá wákàtí ẹ̀ mú yẹn kúrò mẹ́, ká mọ́rọ̀ onílùú, ká mú yẹn kúrò mẹ́, ká mú gbogbo yẹn kúrò mẹ́, gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, gẹ́gẹ́ bí òfin tó ń darí Nàìjíríà, according to the law, according to the law, Nàìjíríà ó ṣe kí ni? Secular country. And according to wọ́n dẹ̀ ní oníkálukú ní oore ọ̀fẹ́, freedom of information, freedom of speech, freedom of religion, freedom of gbogbo ẹ̀ ló wà ní òfin. Ṣùgbọ́n mi ò ní ṣàgbẹjọ́rò náà, mi ò sì ṣàdájọ́. Ẹ get? Ẹ̀mí ìṣàdájọ́ àwa ó sòfà àtàlẹ́jọ́ ti wà ní court, àmọ́ wòran. Ẹ get? Àmọ́ wòran ní tí ó jẹ́ àbájáde ẹjọ́. Now, fọ́nrán kan náà tó wà níbí. Ọ̀pọ̀lọpọ̀ tá a bá sọ̀rọ̀ yìí, wọ́n ní ẹ folúwo lẹ́yìn tí ẹ jàre, sólúwo wá jọba ni.
Ẹ tún gbọ́ nǹkan tó tún sọ. Ẹ̀yin tẹ́ bá wà, tẹ́ bá ń follow, tẹ́ wà lórí social media, ti rí fọ́nrán yẹn tẹ́lẹ̀. Ó ṣe voice note kan lénìí tó ti sọ fún, ó ní àwọn olóró pé olóró tó bá ti sọ pé òun ò fẹ́ rí yàn, kó yá wọnú igbó lọ, kákàn tí ẹ̀ òun ò fẹ́ rí wọn o nílùú o. Ẹ jẹ́ ń play ẹ díẹ̀ ń bẹ̀ kẹ́ẹ̀kan lórí ọ̀fẹ́ kẹ́ gbọ́ ntolúwo sọ. Ẹ má bá mi share
Èèyàn gbọ́dọ̀ jáde nígbà kan sígbà kan, ìyẹn kò bá gbà yìí. Àwa ń ṣe àwọn èèyàn wa, wọ́n ń lọ ibiṣẹ́, wọ́n ń lọ sóko, àwọn èèyàn ń lọ sí airport, wọ́n ń lọ sí hospital, wọ́n ń lọ sí gbogbo ẹ̀. Orò tó bá ti máa sọ pé èèyàn gbọ́dọ̀ jáde nígbà kan sígbà kan, kò bá mu, àfẹ́ yẹn mọ́. Kò bá gbòòrò lóò, kò sẹ́ni tí ó sọ ń pé kó lóòrò mọ́ ṣòro ẹ̀. Ẹni tó bá lóòrò kó lò ìdílé wọn ni, kó ṣe nínú ilé wọn, kó ṣe orò tí ò bá ti fẹ́ rí èèyàn, ẹ gbé lọ sínú igbó. Inú igbó lèèyàn ò sí. But orò tó bá fẹ́ rí èèyàn, those are traditions and cultures. Tó fẹ́ rí èèyàn, ìyẹn fẹ́ bá èèyàn ṣe nìyẹn. Òye tí ò bá ti fẹ́ bá èèyàn ṣe, tó lóun ò ní rí èèyàn kankan, òun ò fẹ́ róbìnrin, òun ò fẹ́ rọ́kùnrin, òun ò fẹ́ rọ́mọdé, òun ò fẹ́ rágbà, ẹ gbé lọ inú igbó tàbí kó o ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ̀. Má ṣe o. Wọn rò tí ò bá ti fẹ́ rí èèyàn, gbogbo ìgbà làwa ń ṣiṣẹ́. Àwọn tó ń dáko ń dáko, àwọn tó máa jí lọ sóko láàárọ̀ kùtùkùtù wọ́n wà ń bẹ̀, àwọn tó ń lọ sọ́spítù tó ń ṣiṣẹ́ lọ, àwọn nurse, doctors tó ń gbẹ̀mí èèyàn là, tó ń pé kò sígbà tí wàhálà èdè bẹ́ẹ̀ dá, bàdánwò èdè bẹ́ẹ̀ dá, tó yẹ pé wọ́n dẹ̀ ń láti lọ tọ́jú àwọn èèyàn yẹn. Àwọn náà ń lọ ibiṣẹ́ lóru, wọ́n ń lọ ibiṣẹ́ láàárọ̀, kò sígbà àwọn èèyàn lọ ibiṣẹ́. Gbogbo àwọn tí wọ́n ń tán gbìyànjú kí ìlú tùbà kó túṣẹ kó dáa, gbogbo wọn ni ń lọ ibiṣẹ́. So kò possible, kò gbọ́dọ̀ sí orò kankan tí ó ní èèyàn gbọ́dọ̀ jáde ní àsìkò báyìí. Fún ẹ, kò tí ẹ gbọ́dọ̀ sọ pé èèyàn gbọ́dọ̀ jáde fún ìṣẹ́jú kan, ká tó wá sọ pé yóò ní kéèyàn má jáde fún wákàtí 6 tàbí ọjọ́ odidi ọjọ́ kan. Orú orò bẹ́ẹ̀ àfẹ́ mọ́, a sì ní gbà láàyè nílẹ̀ Ìwó.
Now, ẹ̀yin náà ti gbọ́rọ̀ tí Olúwo sọ. Now, nǹkan tẹ́mi ń rò báyìí, tẹ́mi ò kò yẹ kí ìjọba ó ṣe, kò ní pé sòfà àti ìjọba wà ń lò, because ibi tọ́rọ̀ yìí ń lọ, ibi tọ́rọ̀ yìí ń lọ, tí ìjọba ò bá tètè gbégbèsè, tí ìjọba ò bá tètè gbégbèsè, àfàìmọ̀ lọ́mọ ìyá méjì ò ní kọjú síra wọn mọ́ bára wọn jà. Ṣẹ́rí tó ń dùn mí òun ni wípé mo pèdè kan gbà tá a bẹ̀rẹ̀, tó bá ti di ọ̀rọ̀ ẹlẹ́sìn, a máa bára wa jà. Àwọn ẹlòmíì á dijú mọ́ rí, àwọn ẹlòmíì á máa ṣe bí ìgbà tó yẹ pé they've seen God, pé wọ́n ti rọ́lọ́run lójúkorojú rí. Ta ló lè gbìjà Ọlọ́run gan? Ṣé bẹ́ẹ̀ rí the reason why tí Nàìjíríà ṣe wà bó ṣe wà? Ẹ rí the reason why tá a fi wà bá ṣe wà, torí ọ̀rọ̀ ẹ̀sìn. Òun ló sọ wá dèrò ẹ̀yìn, òun ló jẹ́ káwọn olóṣèlú wa kí wọ́n máa ṣe wá bó ṣe wù wọ́n. Yes, torí wọ́n á lo religion, wọ́n fi ń divide wa. Yes, they are using religion láti máa divide wa. In tí wọ́n ń lò gan tó jẹ́ agbára wọn tí wọ́n ń lò jù nìyẹn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa, iye wa náà wá sí, wọ́n wá ń forí ara wa, wọ́n fi ń gbára wa. Ọmọ Yorùbá mi tó jẹ́ Kìrìsìtẹ́nì tàbó jẹ́ Mùsùlùmí tàbó jẹ́ oníṣẹ̀ṣe, a máa máa ríra wa bí ìgbà tó jẹ́ pọ̀ tà ní wa. Mo dẹ̀ sì béèrè béèrè kan tó jẹ́ pé mi ì tí ì rí èèyàn tó dá mi lóhùn látọjọ́ tó ti pẹ́. Kí dẹ̀ ní question yẹn? This is Nigeria, this is ilẹ̀ Yorùbá, àbí? Now, mo béèrè béèrè, mi ì tí ì rẹ́ni tó dá mi lóhùn. Ìbéèrè yẹn dẹ̀ rèé. Ẹ̀yẹ́ wò, kó tó di pé bóyá ọ̀rọ̀ ó ṣẹlẹ́sìn kò ṣẹlẹ́sìn yìí, kí Kìrìsìtẹ́nì tó dé, kí Mùsùlùmí tó dé, I'm very sure wọ́n mú àwọn ẹ̀sìn yẹn wá fún wa ni. It's not what we are practicing before. Now, kó tó di pé àwọn ẹ̀sìn yẹn, kó tó di pé wọ́n dé, ṣebí àwọn tó wà nílùú, tó wà nílẹ̀ Yorùbá, ṣebí wọ́n ń ṣẹ̀sìn kan tẹ́lẹ̀.
Now, táwa ló wá lè sọ, ṣé àwọn bàbá tí wọ́n ṣẹ̀sìn yẹn, tí wọ́n ever participate nínú Kìrìsìtẹ́nì tàbí Muslim, tí wọ́n pẹ́ sí àbáláyé yẹn ni wọ́n ń ṣe, tó ti wá kú kó tó di pẹ́sìn mùsùlùmí dé, ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé, àwọn èèyàn ò wọn dọ́lọ́mọ, wọn rọrùn wọ̀, inú náná lọ. Ọlọ́mọ àmà jẹ́ kí ìwà ó sì ṣe bẹ́ẹ̀ rí ìdí tí Nàìjíríà ò fi lè develop, torí pọ́rọ̀ ẹ̀sìn ni. Tó bá ti gbọ́rọ̀ ẹ̀sìn wá báyìí, kì í ṣe bẹ́ẹ̀ rí gbàtẹ́ election tó fẹ́ ṣe election. You see, when we want to do the election, ẹ gbọ́rọ̀ tí El-Rufai sọ, ẹ rí i pé gbogbo ìyẹn ni wọ́n fi ń ṣe kíni, àwọn èèyàn wa ò wá lajú dáadáa. Ẹ̀yin ẹ worú Olúwo ń sìn, ẹ rí i pé problem tí Yorùbá ní pọ̀. Now, ṣé tí wọ́n bá fi ọba jọba, ṣé wọ́n ń ka òfin fún wọn ni wípé ọba tó fẹ́ jẹ ọba Yorùbá ni ẹ o, báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí o, àbí? Because kò yé mi. Tó bá jẹ́ pé wọ́n, ṣé irú Olúwo máa jáde? Ẹ get and ọba Olúwo náà ló ti jáde nígbà kan tó ní emir ló. Mi ò rírú ẹ̀, mi ò rírú ẹ̀. Now, tabaríká go deep sórí ọ̀rọ̀ what is going on nílùú Ìlọrin, mo ì lè sọ many things. Èmi ò ọ̀rọ̀ pé mò ń jà fún Kristẹni àbí mò ń jà fún Muslim àbí mò ń jà fún anybody kọ́ yìí. N tèmi ń jà fún ni wípé ẹ ṣe jẹ́ á gbé ọ̀rọ̀ ẹ̀sìn tì, ká face reality. Àwọn tó dẹ̀ jẹ́ adarí, pàápàá jùlọ nílọrin yẹn, ṣebí ìjọba wà ńbẹ̀, ṣé wọn ò mọ tán lè ṣe ni? Ṣùgbọ́n lóní kálukú ló ní freedom àti ṣẹ̀sìn tó wù ú. Ẹ why we now tán máa sọ pé dandan they are not wọn ilé aláwọ̀ wọn? Why? Ẹ wá mọ tó ń dùn mí jù, gbogbo àtà ń pariwo ẹ̀sìn yìí, tá à ń pariwo ẹ̀sìn, tá à ń pariwo ẹ̀sìn yìí, alábòsí ló pọ̀ jù ní ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń kílèmù pé àwọn ọmọ Ọlọ́run, wọn ẹ̀dẹ̀ ṣe kíni, wọn ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wọ́n ń kílèmù pé àwọn ọmọ Ọlọ́run. Ẹni tó bá mọ Ọlọ́run, no matter bó ṣe wù kó rí, á fẹ́ràn ọmọ làkejì ẹ̀. Ṣùgbọ́n wọn tó ò fẹ́ràn ọmọ làkejì ẹ̀, tó yẹ pé you can do anything you like fọ́mọ làkejì ẹ̀, tó jẹ́ pàtì gbẹ̀mí ọmọ làkejì ò jọ ẹ́ lójú, tó wá ló fẹ́ràn Ọlọ́run, ó rí pò ń tanra ẹni, ó rí pò ń tanra ẹni. Ẹ̀yin èèyàn wa, màá tó sí ojú òpó lẹ̀. Mi ò ní pẹ́, mi ò ní ju bí 1 hour lọ lórí ètò yìí, ṣùgbọ́n màá sí ojú òpó lẹ̀ láìpẹ́, lẹ́yìn èèyàn tá a jọ sọ̀rọ̀ papọ̀, because dùgbẹ̀dùgbẹ̀ tó ń mí ńlọrin, ẹ má gbàgbé, Kìrìsìtẹ́nì wà ńlọrin, àwọn oníṣẹ̀ṣe wà ńbẹ̀, mùsùlùmí wà ńbẹ̀. Now, tí wàhálà bá ṣẹlẹ̀ ń sìn, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Ẹ já lọ wò, inú mi kàn ti ẹ̀dùn, àwọn ọ̀jọ̀gbọ́n ń bẹ ń bì dáadáa. Ẹ já wo àwọn ìlú tó develop ní gbogbo àgbáyé, tó yẹ pé gbogbo tá à ń lò lé ní Nàìjíríà yìí, ibẹ̀ láti ń kó wá. Mélòó nu wọn ló gbẹ́sìn kárí? Mélòó nu wọn ló gbẹ́sìn kárí? Àwọn dẹ̀ ni wọ́n ń tayọ. Àní ẹ wo Dubai, tẹ́ ẹ bá gbàgbé, ṣé mo ṣètò kan recently tí mo sọ̀rọ̀ nípa Dubai fún yín? There is a particular mosque ní United Arab Emirates tí wọ́n pè ní Mary the Mother of Jesus Christ Mosque ní Dubai. Ṣe báwọn èèyàn kan tí àwọn èèyàn gangan tó bá sọ pé ibi tí Ìsìláàmù ti wá, ṣe báwọn ọbẹ̀ yẹn ló ti wá? Bọ́ àwọn èèyàn ò discriminate. Wọ́n jẹ́ kí ọkàn wọn, wọ́n jẹ́ kó open. Yẹ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ bó ṣe ń develop. Some years back, Dubai, báwo ló ṣe rí? Ṣùgbọ́n it's unfortunate, afẹ̀sìn bóra wa lójú. Ẹ wá wo ibi tá a wà. Òun náà làwọn olóṣèlú ráyè kó sí wa, ráyè kó sí wa láàrin. Wọ́n wá ń fi wá gbá bọ́ọ̀lù bó ṣe wù wọ́n. Bí ọ̀rọ̀ tí mo kọ́kọ́ sọ síwájú pé àwọn èèyàn, inú àwọn ọmọ inú wọn á máa dùn tó bá ti dọ̀rọ̀ ẹlẹ́sìn kan jà fẹ́sìn, ṣùgbọ́n láti jà fẹ́tọ̀ wọn, wọn á panu mọ́. Ó mọ̀ ṣe o. Ẹ jẹ́ n sáré dé iléeṣẹ́ Mojísọ́lá náà kí n wo ta ní.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Ilé iṣẹ́ kan tó ní ìkáyé. Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, kápún ẹ̀kọ́.
Ká pọ́n èkuru, ká pọ́n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà ná. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara níjàmbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Ilé-iṣẹ́ Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872 314 6127. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí: +1 872 314 6127. Mojísọ́lá Pouch, ìrọ̀rùn fún ṣíṣe àpọ́nlé oúnjẹ lọ́nà ìgbàlódé.
Mojísọ́lá Pouch yìí ga jù.
Ẹ ṣe ń jàre, ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun, mo kí gbogbo yín. Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ Mojísọ́lá, ṣẹ́rí kinní yẹn wọ́n fi ń pọ́n mọ́ínmọ́ín, pọ́n ẹ̀kọ́, pọ́n gbogbo ẹ̀. Ẹ get ṣẹ́rí nǹkan kan dẹ̀ ń bọ̀, a fẹ́ ṣe promo kan very soon. A máa fún ẹ̀yin èèyàn ní Mojísọ́lá Pouch yẹn. Ẹ wá lọ, ẹ lọ ṣe preparation, bọ́n ṣe ń pọ́n, ẹ ti lọ ẹ̀wà yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe lọ́jọ́, ṣe gbogbo ẹ̀ tẹ máa rọ́ sínú kinní yẹn. Ẹ get. Ṣùgbọ́n ẹni tó bá ṣe fídíò tiẹ̀ tó bá dáa jù, owó rọ̀gùnrọ̀gùn ń bẹ tá a fẹ́ fún yàn o. A fẹ́ fún yàn márùn ní owó tó nítumọ̀. Ṣùgbọ́n ẹjọ́ dìgbà yẹn náà. Gbogbo ibi tẹ́ ti rí kinní yìí, màá sì tún máa sọ fún yín. Ṣùgbọ́n bí mo ti ń tẹ̀síwájú lórí ètò, ẹ̀yin èèyàn wa, ẹ kú jẹ́ kí n sí ojú òpó sílẹ̀. Ẹ jẹ́ n sí ojú òpó sílẹ̀. Thank you, inú mi dùn. Mo rí àwọn comment kan bí, mo rí àwọn comment kan bí. Ẹnìkan sọ pé ọmọ Akin, ok, ẹ má bínú o. Ok, ẹnìkan comment síbí. Ah, mi mọ̀ bóyá mo lè rí kíní yẹn paste, mi mọ̀ bóyá mo lè rí paste. Torí ẹ rí ibi tí ẹ̀sìn bá bá wa dé, ó lẹ̀ ń wò yìí, ibi téèyàn ó ti ń parọ́ nìyẹn. Comment yẹn ló ní "The mother of Jesus Christ in Dubai also big church." Èyí náà máa wo ìlú tí wọ́n pè nílùú ìsìláàmù làwọn ìlú yẹn. Kódà African Traditional Worship Center ó wà níbẹ̀ tí wọ́n mọ̀ọ́mọ̀ kọ́ fún ọ pé ẹ̀yin tó yẹ pé ẹ̀yin Áfíríkà tẹ́ fẹ́ máa ṣòrìṣà yín, ẹ lọ bẹ̀, ẹ lọ máa ké pe Ọlọ́run yín bẹ̀. Why are we now deceiving ourselves? Ta ló ti dọ́run rí? Ọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ̀, mi ò bẹ́, èmi ò support ẹni ẹ̀sìn kankan, but ẹ jẹ́ á gbé lálàáfíà, ká mọ́ torí ẹ̀sìn máa ṣera wa ní jàǹbá, ká mọ́ torí ẹ̀sìn máa kórìíra ara wa. A gbọ́dọ̀ open mind. Tó bá jẹ́ pé tòótọ́ la fẹ́ ṣàṣeyọrí láyé, ṣé ńgbà tá à ń bọ̀ látọ̀run sọ́lọ́ sọ fún ẹ pẹ́sìn báyìí ló kó lọ ṣe ni? Ìntẹ̀mí mọ̀ lẹ́sìn ni wípé ìwà rere, fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Nǹkan tó o bá ti lè gbà, mọ̀ ṣe sọ́mọlàkejì ẹ. Ṣùgbọ́n fẹ́ yẹn ò sí ń bẹ̀. Ẹ̀sìn la wá pariwo, là ń pariwo. Ẹ wá wo ibi tí ẹ̀yin, ẹ wo gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé. Ẹ wo China. Ṣé China, ṣé Muslim? Adé Muslim, adé Christian. Ẹ wò lú yẹn, gbogbo majority nǹkan tá à ń lò Nàìjíríà tá à ń lò ní ibo náà ti kó wá? Ibo ni wọ́n ti kó wá? Ṣáà lè dá dúró láìsí China? Àwọn China yẹn dẹ̀ ní òrìṣà náà ń bọ. Go to India, go to India. Gbogbo àwọn, when we are talking of ọ̀rọ̀ ètò ìlera, health, ẹ lè fọwọ́rọ́ India sẹ́yìn, ẹ lè fọwọ́rọ́ wọn sẹ́yìn. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa, ìwà wa burú ju, ó burú ju, ó burú ju nǹkan míì lọ. Ṣùgbọ́n àárí yẹn, àwa máa bára wa jà torí ọ̀rọ̀ ẹ̀sìn. Èyí tó bá ti wá dọ̀rọ̀ ẹ̀sìn yẹn láàmúra kankankan. Sẹ́nikẹ́ni lè gbìjà Ọlọ́run ni? Sáà lè gbìjà Ọlọ́run ni? Àní ẹjẹ́ àlòfẹ́, jẹ́ bára wa lòfẹ́, kó ní kálukú ọmọ ṣe tó bá gbàgbọ́. Ẹnikẹ́ni ò lè dẹ́ anybody lẹ́jọ́. Máa wọ ẹlòmíà ní inú náà, ṣé wọ́n ti dọ́run rí ni? Ṣé wọ́n ti dọ́run rí? Ẹ jẹ́ sáré sí ojú òpó lẹ̀járe ká gba àwọn òpè. Gbogbo ẹ̀yin yẹn wá tẹ́ wà ní Facebook, tẹ́ wà ní YouTube, gbogbo yín pátápátá ni mò ń rí lẹ́yọ kọ̀ọ̀kan. Nọ́mbà tí ẹ fi pè wá sí Ó ní mo ti fi sí ojú. Ok, ẹ jẹ́ n sáré gbé pé àkọ́kọ́. Hello.
Hello sir, bá mi araba.
Yes sir.
Ẹ̀ka lẹ́sà ẹ̀kọ́tò.
Yes sir. Ẹ bá mi ṣe kánmọ́kánmọ́, àwọn èrò pọ̀ lórí ìlà.
Ẹ sẹ́rí ìtọ́sẹ̀ ni wípé sẹ́rí bí tí ilẹ̀ Yorùbá dé, ìṣòro àwa Yorùbá náà ní ìṣòro Yorùbá ọ̀. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ. Jẹ́ kírù kan báyìí tó lè kú nílẹ̀ Yorùbá, ó dìgbà táwa Yorùbá bá tó dájú. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ. Because ọmọ Yorùbá kan wá kò lè mọ́ ta àwa Yorùbá nítorí àtijẹ àti mu títí ẹ̀. Ká àwọn ìjọba sì ń gbọ́ gbogbo tí ń ṣẹlẹ̀. Àjàjárú olúwo yẹn, ẹwo ọmọ ẹ̀wọ́ ní èmi mi lè mọ gbéra mi pamọ́ bọ̀. Tọ́rọ̀ bá dójú ẹ̀ tán, nígbà tó bá yá, kì í ṣe pé nígbà tó bá wá ṣẹlẹ̀ tán, ìgbà yẹn làwọn ìjọba tó máa sọ pé kí ló dé tẹ́lẹ̀ táwọn kan fi dẹ́rù kan báyìí wò, kí ló dé tẹ́ fi dẹ́rù kan báyìí wò. Ó kì í ṣe olúwo ló ní ìwò, ọba la fi jẹ. Gbogbo tó lúwo ń ṣe yẹn àgbéràn bíkọ́ kí olúwo, bàbá tó bí olúwo gan, bàbá tó bí olúwo kó tó ìrògùn wọn kì í bí bàbá olúwo gan. Tíṣẹ̀ṣe ti wà nílùú Ìwó, tíṣẹ̀ṣe ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Àbí wọn ìṣẹ̀ṣe kọ́ ní à ń ṣe nígbà tí wọ́n ń ṣèṣẹ̀ṣe, ṣé wọ́n ti fi ìṣẹ̀ṣe pa èèyàn lójú olúwo rí? Àbí ṣé ìṣòro Nàìjíríà nìyẹn báyẹn, bí wọ́n ti ń gèèyàn lórí, tí ń gèèyàn lọ́wọ́, tí ń pààyàn káàkiri, tó ṣe pé tí wọ́n bá máa wọn tí ń pààyàn gan, tí ń gèèyàn lórí gan, àwọn mùsùlùmí wọn náà yẹn bá bẹ̀tẹ̀ pọ̀ jù bẹ́ẹ̀. Gbogbo ẹ̀kọ́ láàrin ni sáwọn ìjọba ọmọ rí gbogbo tí ń ṣẹlẹ̀ yẹn. Ká tó wá bèrè tìlọrin, nípa bá sọ sí ìdí tìlọrin tán, ara practice tó ṣẹlẹ̀ lọrin náà lólówó náà ti ń practice kalẹ̀ yẹn o. Kí wọ́n bá sọ sí ìdí tìlọrin tán, ìwò náà nìyẹn tó ń bọ̀, bí wọ́n ti máa fọ́n káàkiri gbogbo lẹ Yorùbá kiri nù. Àwọn mùsùlùmí bọ̀rọ̀ wọn ṣe rí nù. Ìdí tó
Ẹ mọ́ ẹ get, ẹ mọ́ bu ẹ̀mí ìfẹ́ kẹ́ bu ẹ̀sìn, ẹ kàn sọ opinion yín. Ṣẹ́rí tó tá à ń ṣe yìí láti lára wa lọ́yẹ̀ẹ́ ni, kò ní pé bóyá à ń bẹ́ anybody jà, ẹ get, but bó ṣe ká.
Bàbá mi, ẹ̀sìn òbí náà ti tèmi ni wípé àwọn ìjọba wa kí wọ́n tètè wá nǹkan ṣe sí i, kí ẹ ṣe pé tó bá ṣẹlẹ̀ tán, wọ́n wá sọ pé àwọn oníṣẹ̀ṣe làwọn ò dìlé. Ẹ wo orú gbogbo àwọn bàbá òkúta gíga bí kí náà ń pè ní Ìlọrin yẹn. Ṣé ẹ mọ̀ pé tó bá ṣe wọ́n pé ibi tó ti sí pasá ni, ṣé ẹ mọ̀ pé yẹ kí wọ́n gbé gbogbo bàbá yẹn? Ṣé ẹ mọ̀ pé yẹ kí wọ́n gbé wọn? Ìdá ti mọ̀ wípé ọ̀dà bí wọ́n pé wọ́n ti ti ẹ̀sìn òṣèlú, wọ́n ti bọ ẹ̀sìn mùsùlùmí ní Nàìjíríà yẹn báyìí.
All right, ẹ ṣé.
Wọ́n fẹ́ jẹ́ kó jẹ́ pé mùsùlùmí nìkan náà wọ́n fi fẹ́ máa ṣe ìjọba Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ jẹ́ àtúnfẹ́ lómi náà láyé.
Àwọn oníṣẹ̀ṣe ò ní ẹ̀bí kankan. Bàbá tó bí èmi, àfà ni wọ́n. Ṣùgbọ́n ìran tèmi lèmi ń jà fún, èmi ọ̀jà fún ẹ̀sìn. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń balẹ̀ Yorùbá jẹ́, ó sọ ọkùnrin, lọ́sọ obìnrin, lọ́sọ ọmọdé ni, gbogbo wọn pẹ̀lú ògbọ́n wọn parun ni, tìdílé tìdílé.
Ẹ mọ̀ ṣe pé ẹ mọ̀ pé mo ti ní kí ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ má ṣe pè, à ń ṣe pè ń bì. Ẹ lè sọ opinion yín tẹ́ bá fẹ́ sọ láì ṣe pé, láì bẹ́ anybody jà, ẹ get. Èmi ò ń fọwọ́ sí ẹ bá pè, ẹ má ṣe pé. Ẹ bá ti gbẹnu lépè báyìí, máa já yín dànù. Mi ò fẹ́, mi ò fara mi pè. Ẹ já kí ni ó jọ́nà àbáyọ, kí ló yẹ kí á ṣe? Ní tí mo fẹ́ ká sọ nìyẹn. Hello.
Hello sir.
Yes sir.
Hello sir.
Yes sir.
Ẹ̀dẹ̀ kó ètò sir.
Yes sir.
Orúkọ mi ni Ṣeun Fáṣínà.
Okay.
Ọlọ́run á ṣàgbà nílùú yìí sir.
Àmín.
Ọdún mo kàn tẹ join mọ́ program yẹn ni, torí mi tètè mọ̀ pé ẹ ti wà lórí program. Àtàárọ̀ náà mo ti ń wò wọ́n, mi wàá mọ̀ pé ẹ ti wà live.
Ah, mo ti wà live.
Wàá mọ̀ pé ẹ ti wà live. Ṣe rí like nǹkan tí àwọn daddy tó sọ lẹ́ẹ̀kan yẹn ń sọ yẹn, a ní láti tako ẹ̀sìn kan àbẹ́sìn kan láti máa fàyè ẹnì kankan, ṣùgbọ́n nǹkan tẹ́mi mọ̀ ní pọ́lọ́wọ́n á gbà wá nílùú yìí, ṣùgbọ́n eléyìí kó jẹ́ àpẹẹrẹ fún wa pò ní ayé láti wà yìí. So gbogbo nǹkan tọ́lọ́run ló máa ṣẹlẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n ká a máa ká kún fún àdúrà ni kọ́lọ́run gbà wá, àdúrà ní ká kún. Ṣùgbọ́n nǹkan tẹ́mi ní àmọ̀ràn tí mo ní láti gba gbogbo ọmọ Nàìjíríà ni wípé ẹ jẹ́ ká kún fún àdúrà o, kọ́lọ́run kó gbà wá o, kó kún fún àdúrà, kọ́lọ́run kó gbà wá, àdẹ̀ ní dààmú, Ọlọ́run á ṣàánú wa. Prógrámù yín náà, Ọlọ́run á máa darapọ̀ mọ́ yín o, ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní rí dààmú.
Okay.
Ẹ màá ráwọn míì comment kìíní. Ìwọ tó bá ti comment tí ètò yìí ò bá ti tẹ́ ẹ lọ́rùn, ọ̀rọ̀ ìjà kọ́, ọ̀rọ̀ ìjà kọ́. Nǹkan tèmi kàn mọ̀ ní wípé oníkálukú, there shouldn't be any reason láti deter anybody láti ṣe tó wù. Èmi mọ̀ pé tẹ́ bá dé àwọn civilized country, àwọn orílẹ̀-èdè tó lajú, kí ló kẹ́ anybody pẹ̀lú ẹ̀sìn anybody yẹ? Ṣé tiẹ̀ kí n ṣe tèmi ni? Even Jerusalem ní Israeli, ní Jerusalem, there is temple kan wà ńbẹ̀. Onígbà àwọn tó àwọn kí náà pè àwọn Jews, wọ́n á wọbẹ̀, wọ́n á ṣẹ̀sìn tí wọ́n máa ń fẹ́ ṣe. Àwọn Muslim náà máa wọbẹ̀, wọ́n á kírun. Everybody á wọbẹ̀, kò dẹ̀ sí wàhálà, kò sí wàhálà. Ó ṣe wá jẹ́ àwa yìí náà ni àmọ́ ó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n bá ní ibi tó ti ń ṣẹ̀sìn jù lágbàáyé, Nàìjíríà ni. Yes, Nàìjíríà ni wọ́n ti ń ṣẹ̀sìn jù. Ibi tí church pọ̀ jù sí lágbàáyé, Nàìjíríà ni. Ibi tí mosque pọ̀ jù sí lágbàáyé, Nàìjíríà ni. Tẹ́ bá dẹ̀ wo, Nàìjíríà náà nìyà ti ń jẹ àwọn èèyàn jù. Just look at what people are facing. Tẹ́ bá tá a bá ní ká máa bíra wa léèrè, àwọn tó ń ṣèjọba, tó ń darí ìlú, tí ò bá jẹ́ Kìrìsìtẹ́nì, yóò jẹ́ Muslim. Ṣé rọ ni? Tí ò bá jẹ́ Kìrìsìtẹ́nì, yóò jẹ́ Muslim. Now ẹ wá wo gbogbo ìlú, ẹ wò bó ṣe rí. Torí ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ á lọ sọjí, kán yé fẹ̀sìn dàwárú mọ́. Kò sẹ́ni tó dọ́run rí. Ntẹ́mi gbàgbọ́ ni pé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Ntó bá ti lè gbà, ntó lè pa ọmọnìkejì ẹ lára, má ṣe fún un, má ṣe fún un. Ẹ jẹ́ àjọ gbé pọ̀ pẹ̀lú àlàáfíà. Ibi tá àlàáfíà bá wà ní development máa wà, ní ìtẹ̀síwájú máa wà. Tí ò bá ti sálàáfíà níbì kan, ẹ gbàgbé, kò sí development kankan tó lè ṣẹlẹ̀. Ìdí nìyẹn tẹ́ fi ráwọn orílẹ̀-èdè tó sọ̀ sí ẹ̀yẹ wóru Dubai tá à ń sọ yìí nsìn. Ó kàn pé mi ò rí fídíò yẹn mọ́, mo sì lo fídíò yẹn lọ́jọ́ tí mo ṣe program lórí ẹ̀. One of their mosque tó dáa, they call it Mary the mother of Lord, the mother of Jesus Christ mosque. Wọ́n fẹ̀sìn pé oníkálukú free láti ṣe tó wù, kálukú free. N tó máa ń jọ èmi lójú ó ní pé wọ́n á máa ṣe bí ìgbà tó yẹ pé àwa gan, Ọlọ́run á gbà wá. Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ pè, ojú òpó yẹn ṣí sí, ó ṣí sílẹ̀. Ẹ jẹ́ kí n sáré gbé ìpè eléyìí náà bá a ṣe ń tẹ̀síwájú lórí ètò. Ẹ máa bá mi share, ẹ máa bá mi like. Hello.
Hello, bàbá, ẹ kú ọ̀lẹ́ sà.
Yes sir, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kú ètò sà.
Yes sir.
Àlọ́ àwọn ọ̀rọ̀ ọ̀nà yìí lọ́wọ́.
Àmín sà.
A máa fún yín ṣe.
Àmín sà.
Èmi náà fẹ́ dá sétò ni.
Ẹ go ahead. Ẹ tẹ̀síwájú.
Ẹ àkọ́kọ́ náà, ọ̀nà méjì ni ọ̀rọ̀ mi pàpẹ́. Ẹ rí wípé àbòsí wà níbi ẹjọ́ tí wọ́n dá yẹn. Àkọ́kọ́ náà, àwọn ọlọ́pàá dẹ̀ rèé.
Hello. Ó dà pé network yẹn ò dúró dáadáa. Ẹ tún mi pè padà, network yẹn ò dáa. Hello.
Hello, Bàbá Àràbà TV.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ìyá ṣẹ̀ṣì wà lórí ètò live àbí?
Bẹ́ẹ̀ ni, orí ètò ni mo wà.
Ṣe rí ọ̀rọ̀ Yorùbá tó ní tí ọmọ àlè ìdílé kan ò bá tí ì dàgbà nílé yẹn máa ń tòrò. Tọ́mọ àlè ìdílé yẹn bá ti dàgbà báyìí, ilé yẹn ò ní tòrò mọ́. Òun lọ̀rọ̀ àwa Yorùbá. Ṣé rí gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn òṣèṣìn yìí, bí ìgbà tí wọ́n fi ń dà wá rú ni. Gbogbo àwọn tó dẹ̀ ń pariwo ẹ̀sìn, tó ń gbẹ̀sìn lérí yìí, gbogbo wọn ló ń travel wá síta, tó ń travel ní Amẹ́ríkà táwa wà yìí.
Àbí tí wọ́n rí gbogbo nǹkan tó ń lọ.
Tẹ́ bá gbogbo wọn ló máa wọ́n á dé bíbá wọn láwọn fẹ́ lọ jẹ Chinese food. Tẹ́ bá dé Chinese restaurant tẹ́ fẹ́ jẹun, èrè wọn wà ń bẹ̀ kàmàdì kàmàdì tó ń gbé kalẹ̀. Gbogbo wọn á dẹ̀ wọbẹ̀ lọ, wọn á lọ jẹun. Wọn ò ní sọ pé Chinese wọn Wọn gbọ́ lọ́hùn, wọn ò kírun, wọn ò lọ ṣọ́ọ̀ṣì, wọn ò lọ ṣálámọ́ṣí.
Wọn mọ Ọlọ́run.
Gbogbo wọn á lọ bẹ̀, wọn á lọ jẹun. Bẹ́ẹ̀ náà ni India. Tẹ́ ẹ bá dé Indian store níbí báyìí, ẹ máa rí gbogbo Hindus wọn, gbogbo ère wọn ló wà ń bẹ̀. Wọn ní àwọn èèyàn á wọbẹ̀, wọ́n á ra food stuff tí wọ́n fẹ́ rà, wọ́n á ra oúnjẹ tí wọ́n fẹ́ jẹ. Mo wà ní African store kan ní last week. Ọ̀rọ̀ yẹn á dá ọ̀rọ̀ yìí lẹ̀. Mo wá sọ fẹ́ni tó ní African store yẹn, mo ní tó bá fẹ́ mọ ìwà àwọn èèyàn wa níbí ìfún Amẹ́ríkà táwa yìí, mo ní kó lọ gbé ère, kó wá kó àdá àti ọkọ́, kó kó síwájú ẹ̀.
Nínú níwájú store ẹ̀, mo ní wọn ò ní ya store ẹ̀ wá ra nǹkan mọ́. Àwọn ará, àwọn èèyàn Nàìjíríà àti Yíbò àti Yorùbá, àwọn wọn ò ní ya store ènìyàn wá ra nǹkan mọ́. Ṣùgbọ́n gbogbo wọn á lọ sí store China, wọ́n á lọ sí store India, wọ́n á lọ jẹun, wọ́n á dẹ̀ rí èrè wọn bẹ̀, wọn ò ever complain rí. Ṣé ẹ rí gẹ́gẹ́ bí ẹnìkan tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tí a bá tí pín kóníkálukú jẹ́ orúkọ bàbá ẹ̀, kò lè sí tẹ̀síwájú kankan lù yẹn. Ṣé rí eléyìí tó pe rẹ̀ lólúwo, tó ń sọ kátikàti, tó ń sọ Kátàkátà, tó ń sọ kátàkátà lẹ́nu bíi kínní.
Ó lágbára.
Tó bá jẹ́ pé wọ́n fi jẹ ọba bó ṣe yẹ kán fi jọba ni, ṣóhun aṣọrú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu? Èní kọ́ la ti ń rọ́ba tó ń mu gbó náà, bàbá àràbà. Èní kọ́ la ti ń rí ọba, èní kọ́ la ti ń rí ọba tó ń bóra náà. Ṣé ẹ rí, wọ́n ti sọ ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ ọ́ dìdàkudà, àsáwọ̀ ti wọnú gbogbo nǹkan tá à ń ṣe. Ṣé ẹ rí páyé òròjúmọ́, ayé òròjúmọ́, ilẹ̀ Yorùbá òròjúmọ́, nítorí pé ìjẹkújẹ owó ó ti bà ayé gbogbo wọn jẹ́. Ó wá di pé ẹlẹ́sìn ìbílẹ̀ ó ń lọ sí kóòtù, ó ń gbẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n ń lọ ilé ẹjọ́, wọ́n sì ń tanra wọn ni. Ẹ ká sọ̀rọ̀. Tó bá yá, oníkálukú á mọ ibi tó belong sí. Tó bá dẹ̀ dálẹ̀, tó fẹ́ dálẹ̀ yìí, tó fẹ́ dálẹ̀ yìí, apá wọn ò ní ká, bàbá àràbà.
Torí Ó yẹ kíjọba ó sọ̀rọ̀ o.
Apá wọn ò ní ká.
Ẹ mọ̀, wọ́n ní tìlú bá ti ń ró láròjù, ó ṣe tán àti ya kíní yìí ti ń tension yẹn ń high.
Ìjọba ò ní sọ̀rọ̀. Inú ikú loro gbogbo wọn ti ń jẹ, bàbá àràbà. Inú ikú loro wọn ti ń jẹ. Good afternoon, how are you, my brother? Well done.
All right, sir.
You want to see me? Give me a minute, please. Ẹ má bínú, bàbá àràbà, ẹ jọ̀ọ́, ọ́fíìsì ni mo wà.
Okay,
So inú ikú loro gbogbo wọn ti ń jẹ, wọn ò lọ́rọ̀ sọ. Ṣéjọba ò sí ìlú ni? Ṣé governor ò sí ní Kwara ni? Àná ẹ jẹ́ ká pín kóníkálukú mọ ibi tó belong sí. Káwọn kí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín kan tó mú kí mùsùlùmí tó dé, kí kìrìsìtẹ́nì tó dé, wọ́n ṣàǹgbé Lédùmarè tó sì ń dá wọn lóhùn.
Àbí?
Àbí wọn pe Lédùmarè ni? Wọn ta ló ti rọ́lọ́run rí tí gbogbo wọn dẹ̀ wá sọ ìjà, wọn á dẹ̀ máa jà fọlọ́run?
I don't know.
Wọ́n á fi jà tí wọ́n lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, wọ́n fi jà wọ́n lẹ̀, wọn ò já o. Ebi ń pa wọ́n nílùú o, iná ò sí nílùú yẹn o, oúnjẹ ò sí o, epo lọ sókè o. Àwa tá a wà níbí báyìí, wọn ò jẹ́ agbádùn o. Bọ̀dá mi, ọmọ mi tí àwọn fẹ́ wọlé school, ìyàwó mi ara ẹ̀ ò yá o, wọ́n ní wọ́n kinní kan, wọn ò jẹ́ ká gbádùn o. Wọn ò mọ̀ bóyá wa gan, bóyá ọkàn wa balẹ̀ ń bí o, ṣùgbọ́n pípè ní lójoojúmọ́. Wọn ò rí yẹn o. Nílùú yìí, tẹ́nì tí ń bá ṣẹlẹ̀, gbogbo aráàlú máa bọ́ síta ni. Ṣùgbọ́n lọ́dún tí wọn àfikún máa jàjẹ̀ sìn, àfikún máa jà ìjà Yorùbá ló fẹ́ bọ́ síbẹ̀, Yíbò ló fẹ́ kàn, Yíbò ló fẹ́ gbalẹ̀ Èkó, Haúsá ló fẹ́ gbalẹ̀ kínní. Olúwo tó ń sọ kátikàtí ńgbà tí wọ́n wá ń pa wọ́n, tí Fúlàní ń wọgbó tó ń pa wọ́n káàkiri, kí ló Olúwo dà? Ìgbésẹ̀ wo lolúwo tí ì gbé? Ẹ̀tọ́ ọmọ ènìyàn bíbá nílùú Amẹ́ríkà tá wà yìí, bàbá àràbà, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Ibi tẹ́mi ti ń ṣiṣẹ́, ọgbà ẹ̀wọ̀n tá ń pè ní Nàìjíríà, ọgbà ẹ̀wọ̀n lèmi ti ń ṣiṣẹ́ ní ìlú Amẹ́ríkà tẹ́mi wà yìí. Ẹlẹ́wọ̀n ó ní right, ẹ lè pariwo mẹ́lẹ́wọ̀n anyhow, ẹ lè ṣe anything anyhow lórí ẹlẹ́wọ̀n, ó máa sue ìjọba. Nígbà tẹ́mi lẹ́nu gbà tẹ́mi dé bíbá, ẹlẹ́wọ̀n máa sue ìjọba, wọ́n dẹ̀ máa win, wọ́n dẹ̀ máa san owó fún wọn. Tí ẹbí ọ́fíìsì tí mo wà yìí, ẹbí ẹlẹ́ fóònù tí mo ti gbà lẹ́nu tó jẹ́ ẹbí ẹlẹ́wọ̀n tó ti pè pé ẹ òórùn ràn, ẹ weather le, wọn fún wọn fọkọ mi lómi, wọn jẹ́ kí wọ́n lọ wẹ̀, wọn jẹ́ kí wọ́n lọ ṣe cool down shower, wọn fún wọn lóúnjẹ sísè, oúnjẹ tútù náà fún wọn jẹ. Ẹ dẹ̀ gbọ́dọ̀ máa dá wọn lóhùn pé, ah, báyìí ló ṣe rí o, báyìí ló ṣe, ah, kíní kò ẹ lè tẹ ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ níbí. Àwọn èèyàn orí gbogbo yẹn o, ibi yíyà tí ń jẹ wọ́n, wọn rí 8,000 tí Yorùbá ló kàn, èmi ló kàn, 8,000 tó promise wọn, òun dà o, bàbá àràbà?
Àwọn ní wọ́n ti change the plan pé wọ́n pín.
8,000 Wọ́n change plan.
Wọ́n pín 80,000.
Nígbà tí àpábí olè tó sọ̀rọ̀ tí ó mọ̀ pé ń wà láì Tó ní wọ́n ti fi token sínú àkáǹtì wọn.
Kò mọ̀ọ́mọ̀.
Tó ti wá withdraw.
Ó ṣèèṣì ni.
Wọn bọ́ sí gbòòrò, ó ṣèèṣì ni o, bàbá àràbà.
Ah, my Ó ga.
Ó ṣèèṣì ni o. Ẹ wo, ẹ jẹ́ n fi yín lẹ̀kẹ́ lómi tó pè wọlé, bàbá. Ẹ máa bẹ́tò lọ.
All right, sir.
Àwà pẹ̀lú yín.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé sir. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn ni I withdraw that statement. I've sent a prayer to your mailbox. Bí a ṣe ń tẹ̀síwájú lórí ètò, ọ̀rọ̀ tá à ń bá bọ̀, tá à ń sọ, òun náà ni ọ̀rọ̀ fàákájà lórí ẹ̀sìn tó ń lọ nílùú Ìlọrin. Gẹ́gẹ́ bí ìgbà tí mo bẹ̀rẹ̀ ètò, mo sọ, mo ní àwọn oníṣẹ̀ṣe ó di ilé ẹjọ́, wọ́n gba lọ́ọ̀yà. Kódà ẹni tó jẹ́ olórí àwọn onífá, wọ́n ní àwọn ti suspend ẹ̀, nípa àwọn ò ṣe mọ́, ṣùgbọ́n àwọn wọ́n sì tún ti gba ilé ẹjọ́ lọ. According to the information yìí tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní àwọn àfáà nílọrin, wọ́n ti serve wọn ní lẹ́tà wípé kóòtù láti pàdé. Bákan náà, emir lọrin, wọ́n ti fún wọn ní ìwé kóòtù. Now, ẹ dẹ̀ mọ́, àwọn bàbá wa máa ń sọ nǹkan kan wípé kò sẹ́ni tí ó ti ilé ẹjọ́ dé, èèyàn ó ti kóòtù dé kó tún máa sọ̀rọ̀ ẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, gbogbo èmi lọ̀rọ̀ ẹ̀sìn tó wá di tó di gòbè yìí, tó ti ń lọ síbòmíì yìí nílùú Ìlọrin, kò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àtìgbà tó ti di pọ̀rọ̀ yẹn ti ń rúgbó bọ̀, ó ti ń rúgbó bọ̀ látìgbà tó ti di pé ìyá kan, Ọ̀ṣunkẹ́mi, tó lóun fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe, àtìgbà yẹn ni wàhálà yẹn ló ti bẹ̀rẹ̀, tí ò dẹ̀ tí roko gbàgbé títí dàkókò yìí. Oríṣiríṣi àwọn nǹkan kan ló ti ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ yìí tó ń ká èmi lára sí ni wípé tíjọba ò bá tètè gbé ìgbésẹ̀, n tí a fẹ́ ọlọ́mọdé ó ṣẹlẹ̀, torí àwọn èèyàn máa ẹ àwọn bàbá ní máa sọ nǹkan kan pé ogun yìí ṣe ogun ò dàbí iyán o, bẹ́ẹ̀ lógun ò sì dàbí ẹ̀kọ́. Ẹ̀yin ẹ wò ìlú gan, ìlú ò fararọ, ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ̀yin tó máa gbọ́n sìn àná là tó ń gbọ́ news even lánàá, àìmọye àwọn àbúrò mi kan tán láwọn fẹ́ lọ repo, gbogbo àwọn ilé epo wọ́n bá ti ilé epo pa. Wọ́n expect pé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ fowó kún ilé epo, wọ́n fẹ́ fowó kún owó epo. Ogun tó ń bẹ́ nìkọ̀ọ̀kan fẹ́ra, problem tọ́pọ̀lọpọ̀ lórí àtijẹ àtimú, ìyẹn wà ńbẹ̀, ó tó lọ́tọ̀, àti ìrí solution sí. Now, ọ̀rọ̀ ẹlẹ́sìn àtúnwá ṣẹlẹ̀, àtúnwá di pé à ń jólè, à ń para ẹni, because ibi tọ́rọ̀ yìí, ẹ rí pé kíní ti ń build up púpọ̀ látijọ́ yìí tíjọba ò sọ̀rọ̀. Governor ń bẹ nípínlẹ̀ Kwara, àkàntì ẹ̀gbọ́n kí governor kó address ọ̀rọ̀ yìí. No address ẹ̀, nothing, nothing. Wọ́n dẹ̀ ní àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Irú tìlú ilé mi rírí o. Oríṣiríṣi comment làwọn èèyàn ti ń comment mí, ṣùgbọ́n ẹ já tẹ̀síwájú. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè sórí ètò ẹ o, aago yẹn tó ti sílẹ̀ padà. Ẹ kí n kàn ló bí ìṣẹ́jú bíi mélòó kan sí ká fi káàdì ètò, ká fi kánlẹ̀. Ohun tá a dẹ̀ ń gbé yẹ̀wò òun náà lọ̀rọ̀ ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ó ṣe ó dìgbò be dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì ńlọrin tó fẹ́ já, Ọlọ́run sì ní jí ó já. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi kàn rí, nǹkan kan tẹ́mi kàn rí tó wà very very important fún gbogbo wa bí ẹ̀dá èèyàn kò ní wípé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Ẹni tó o bá fẹ́ràn, ò ní ṣe níbi o. Ẹni tó o bá fẹ́ràn, ò ní gbèrò kó kú o. Ẹni tó o bá fẹ́ràn, ò ní sọ pé kí bànújẹ́ ó dé bá o. Ẹ rí i pé ntí gbogbo tó ń ṣẹlẹ̀ tó fi ń ṣẹlẹ̀ ni wípé torí pé àfẹ́ràn ara o. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ fún mi pé òun mọ Ọlọ́run. You can't be telling me pé o mọ Ọlọ́run, o mọ Ọlọ́run, kó mọ̀ nífẹ̀ẹ́ ọmọnìkejì ẹ̀. Ibi tọ́rọ̀ àwọn èèyàn wa tó ti ń jọ mí lójú nìyẹn. O lè ẹlòmíà máa sọ pé òun mọ Ọlọ́run, ó mọ Ọlọ́run, ṣùgbọ́n tó bá di gòbè tán, kò rán èèyàn. Anything can happen, kò kàn tiẹ̀ kí ẹ̀. So wá mọ Ọlọ́run? So mọ Ọlọ́run? Ẹ má bínú, ìyá Maxwell, ẹ má bínú. So mọ Ọlọ́run? Èyí tẹ́ bá fẹ́ pè, mo ti ṣí ojú òpó yẹn lẹ̀ padà. Ẹ já sáré ká sáré lo bí ìṣẹ́jú bíi mélòó tó kù lórí ètò lónìí. Ẹ má bá mi share ẹ, ẹ má bá mi share ẹ kí àwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé ètò sì ń lọ. Ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ bá sì comment náà, ẹ jẹ́ nǹkan tẹ́ kí àwọn èèyàn wa díẹ̀. Abéjídé, mo rí yín, mo kí ẹ̀yin náà, mo rí yín, mo kí yín. Bákan náà máa kí, mo kí yín. Shehu Mahmood, mo rí yín, mo kí ẹ̀yin náà. Fisáyọ̀ má jẹ́ kó dùn mí, mo rí yín, mo kí yín. Àwọn ẹlòmíì tó bá ti dọ̀rọ̀ ẹlẹ́sìn, wọ́n wá wà sentiment. Ah, Ọlọ́run á gbà wá. Tó bá ti dọ̀rọ̀ ẹlẹ́sìn báyìí, Sentiment yẹn á wá pọ̀. Ẹlòmíì ò kàn tiẹ̀ ń ronú, kó kàn tiẹ̀ open mind ẹ̀ lẹ́ẹ̀kan rí. Ẹ̀yẹ jáwo tó ń ṣẹlẹ̀. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ wàhálà ẹlẹ́sìn kò ṣẹ̀sìn kò ní wípé ọ̀pọ̀lọpọ̀ ò travel jáde kúrò Nàìjíríà rí. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ò jáde kúrò Nàìjíríà rí, kò rí bá ṣe ń ṣe láwọn ìlú tó kù. Torí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jàjẹ́ ẹ̀sìn, tí wọ́n ń fa wàhálà, tí wọ́n ń pariwo ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ nílò láti jáde kúrò nílùú kí wọ́n lọ wo bí wọ́n ṣe ń ṣe láwọn ìlú mi. Mo sì ń béèrè ìbéèrè kan tí mi ì tí ì rẹ́ni tó dá mi lóhùn, màá sì tún tún béèrè. Aláwọn tó ti kú kí Ìsìláàmù tó dé Nàìjíríà, àwọn tó ti kú kí Kìrìsìtẹ́nì ó tó dé Nàìjíríà, ṣe mọ̀ pé sí ìṣẹ̀ṣe àbáláyé náà ń pè é, get? I'm very sure nǹkan tí wọ́n ń ṣe nìyẹn kó tó di pé, I'm very sure pé wọ́n mú àwọn ẹ̀sìn yẹn wá ni. Now, kí àwọn ẹ̀sìn yẹn tó dé, gbogbo àwọn tó ti kú tí wọ́n bá wọn ṣẹ̀sìn, ṣé Ọlọ́run ò dá wọn mọ̀? Ọlọ́run mọ̀ wọ́n. Ẹ já mọ́ tanra wa. Ibi tá a bá tanra wa dé, ṣé bẹ́ẹ̀ rí ibi tó ń forí àwọn aráàlú gbára wọn dé? Ṣé bẹ́ẹ̀ rí bí àgbo ṣe ń jẹ aráàlú tó? Torí pé kíni? Torí pẹ́sìn òun la gbèrú. Wọ́n wá ń fi ẹ̀sìn yẹn, wọ́n fi ń gbá wa bí bọ́ọ̀lù. Ẹ lọ́wọ́, ẹ go to the House of Assembly, both rep and senate, àwọn wo ló wà ńbẹ̀? Muslim and Christian. Ẹ lọ wo gbogbo àwọn governors ta ní, all of them Muslim and Christian. Ẹ wá lọ wo gbogbo ìlú, ẹ lọ wo iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan ṣe. Ṣé ẹni tó bá sọ pé òun mọ Ọlọ́run, ṣé á máa du tara ẹ̀ nìkan? Ṣáà du tara ẹ̀ nìkan? Kò ní du tara ẹ̀ nìkan. Torí ẹ̀, àwa aráàlú, ẹ jẹ́ kí iye wa ó sí. Ẹ má jẹ́ káwọn olóṣèlú máa fi wá gbá bọ́ọ̀lù, kán máa fi wá. Ẹ mọ̀ pé mo sọ nǹkan kan, there was a time tí mo sọ, tí mo ṣètò lórí báwọn olóṣèlú bí wọ́n ṣe ń forí àwọn èèyàn gbára wọn. Ẹ rí tó bá ti ẹ bẹ́ẹ̀ rí pé ìyà ti ń jẹ àwọn èèyàn ń sìn. Ẹjọ́ dìgbà election. There was a governor kan ní Nàìjíríà dọ́rọ̀ ìgbà tí wọ́n fẹ́ ṣe election yẹn, ìgbà tí tension wà lára ẹ̀ tó rí pé à ó mọ̀ lè mọ́ wọlé, gbogbo àwọn ọ̀nà tí ò ṣe tó ti bàjẹ́ for years, tí ò kàn tiẹ̀ débẹ̀ rárá, kíákíá ó pàṣẹ, ó ní kí wọ́n lọ mọ́ sí gbogbo àwọn ọ̀nà yẹn. Wọ́n gba mọ́tò lọ́wọ́ àwọn kan, ó ní ó announce ẹ̀ both paper and radio, ó yá, gbogbo ẹ̀yin tí wọ́n ti gba mọ́tò yìí, tí wọ́n ti ṣe gbogbo ẹ̀, ẹ lọ́ mọ́ gbà padà. Torí pé ṣe ó tún fẹ́ mú wọn ẹ̀ẹ́dẹ̀mọ̀ wọ́n sọ pé ẹni tí ó bá mú ọ̀bọ yóò ṣe bí ọ̀bọ. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ wa tó dùn mí dé, a lè jà torí ẹ̀sìn ká máa para wa bọ̀, a lè jà ká gbára wa lọ́wọ́ àwọn jẹgúdújẹrá. A fẹ́ràn a lè gbìjà Ọlọ́run. Èmi ò ṣé Ọlọ́run, ṣé Mùsùlùmí lọ́lọ́run, ṣé Kírísítẹ́nì lọ́lọ́run, ṣé oníṣẹ̀ṣe lọ́lọ́run? Because àwọn question kan wà tá a gbọ́dọ̀ máa bira wa tó bá ti ń dí ọ̀rọ̀ ẹ̀sìn. Nítorí kálukú bá gbàgbọ́, let's respect them. Kó máa ṣe kọ̀ọ̀kan wá. Èmi ò lọ́tà. Bó bá jẹ́ Kìrìsìtẹ́nì, good. Bó bá jẹ́ Mùsùlùmí, good. Bó bá àdẹ̀jọ́ oníṣẹ̀ṣe, good. Kò kàn mí. Ní tó bá wo oníkálukú kó ṣe. Ṣùgbọ́n tẹ̀mí ń sọ, tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé ẹ jẹ́ á lòfẹ́. Tá a bá lòfẹ́, àní bára wa jà. Tá a bá lòfẹ́, àní ní kíbi ó ṣe kíni kó bọ́mọ nìkejì wa. Tá a bá lòfẹ́, àní bá débi wípé bó bá lè kú gan, ó kú dànù, kí ló ń ṣe láyé? Torí ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn wa, Ọlọ́run yóò sì wá níyè o, yóò sì wá níyè o. Kí bẹ́ẹ̀ ti rí ẹnìkan comment sí, ó ní last regime Buhari give up position for. Ẹ̀yin náà rí, wọ́n fẹ̀sìn, wọ́n fi ń dà wá, wọ́n fi ń forí ara wa gbára wa. Àwa ò dẹ̀ sọjí, àwa dẹ̀ sọjí. Just look at what people are passing through nínú ìlú. Irú ìjà yẹn àríjà o. Ṣùgbọ́n tó bá ti wá dẹlẹ́sìn, a máa máa ríra wa bí ọ̀tá, a máa máa ríra wa bí ìgbà tó yẹ pé on top waiting, on top waiting. Even gbogbo àwọn ìlú tá à ń sọ báwọn ìlú kan lajú wọn lajú, everybody ló ní tradition, ló ní tradition tiẹ̀, ló ní àṣà tiẹ̀, ló ní tí wọ́n ń ṣe ń bẹ̀. Torí ẹ̀ mo fi sọ ọ̀rọ̀ yìí nígbà tí kótó, nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ètò wípé ẹ jẹ́ á gbọ́ ètò yìí. Èmi ò wá bẹ́ anybody jàjẹ́ sí, kò kàn mí o, nítorí báwo ní kálukú ṣe. Let's free our mind, let's open our mind káwọn nǹkan tuntun lè wọbẹ̀. The most religious country, Nigeria ni. Tẹ́ bá débi bẹ́ẹ̀ dọ̀hùn, ẹ̀ rí ṣọ́ọ̀ṣì ńbẹ̀. Bẹ́ẹ̀ dọ̀hùn, ẹ̀ rí mosque ńbẹ̀. Kẹ́ẹ̀dé ti bí, ẹ̀ rí mosque ńbẹ̀, ẹ̀ rí ṣọ́ọ̀ṣì ńbẹ̀.
Wá wò lú bó ṣe rí, ẹ wo báwọn èèyàn ṣe ń suffer. Mo ṣètò kan lánàá níbi tí wọ́n ti pa ọmọbìnrin kan nìbàdàn, ọmọ yunifásitì tán ló lọ party, tí wọ́n dẹ̀ ṣe kíni, tí wọ́n dẹ̀ gbé, tí wọ́n dẹ̀ lọ pa, tí wọ́n yọ àwọn nǹkan kan ní ẹ̀yà rẹ̀ torí kíni? Torí owó. Now, tá bá lọ ṣèwádìí àwọn wo ló wà behind ẹ̀, ṣe bí èèyàn kan náà ni? Bẹ́ẹ̀ ni ò bá jẹ́ Kìrìsìtẹ́nì, á jẹ́ Muslim, ó dẹ̀ lè jó níṣẹ̀ṣe. Now, ṣerú ẹni yẹn sọmọ náà tó wọ ọmọnìkejì ẹ̀ sùnsùnsùn tó pa torí pé o fẹ́ make owó, because you want to be rich? Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, mo ní bí ìṣẹ́jú bíi 10 sí ẹ jẹ́ sáré lò ìṣẹ́jú 10 yẹn, ká sáré lò dáadáa. Ẹ kí n sáré gba ìpè díẹ̀ sí. Mò ń retí ìpè o. Tí ò bá dẹ̀ ti sí pè mọ́, kó wọ́n dà pé bóyá èmi nìkan náà mò ń sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ sọ opinion yín. Kí ni solution sọ̀rọ̀ Ìlọrin? Kí ni solution sọ̀rọ̀ ọbẹ̀? Because tí kinní bó ṣe ń lọ yìí, tí solution ò bá tètè wá, àfàìmọ̀ kó má di nǹkan mi, àfàìmọ̀ kó má di wàhálà. Ogun ò sì dàbí iyán mọ́, bàbá yìí máa ń sọ, kó dàbí iyán o. Tí wàhálà bá ṣẹlẹ̀, ọlọ́mọ ò ní mọmọ o, kódà òbí ò ní, ọkọ gan ó gbàgbé ìyàwó o. Ẹ wá wo táwọn èèyàn ń bá sùn, ká tún wá lọ háàdì míì mọ́. Ṣe rí i pé kò mọ́pọlọ lọ́wọ́? Torí ẹ̀ láríjà bẹ̀, ẹ já fìfẹ́ bára wa lò, ẹ yé já bára wa jà. Àwọn kan ti pè mí, àwọn kan ti pè mí. Ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́lẹ̀ yẹn lè tún mi pè, màá gbìyànjú láti tún gbé. Fóònù yẹn ti wà on padà báyìí, fóònù yẹn ti wà on padà. Gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ni mò ń kí yín. Robbie Kayus Love, mo rí ẹ̀yin náà, mo kí yín. Àmọ̀bí Mùnírù, mo rí yín, mo kí yín. Pópọ́lá Olúdayọ̀ Ọlálẹ́yẹ, mo rí ẹ̀yin náà. Sàlámì, mo rí yín. Latif wà, mo rí yín. Hello.
Hello.
Yes sir.
Afẹ́ bá yín dá sétò nígbà tẹ wàá ṣe mọ̀ bóyá ẹ wà lórí ètò ńgbà yẹn ni o.
Ẹ á ṣì wà lórí ètò náà, ẹ go ahead sir.
Ah, ok, ẹ ṣe.
Yes sir.
Ẹ à ń pè yín láti Amẹ́ríkà ni o.
Okay sir.
Ẹ Gbénga lórúkọ ti tèmi. Lórí àwọn ètò tó lọ lórí ìṣẹ̀ṣe àti àwọn kábíyèsí wa ní Ìwó. Ṣe rí nǹkan tí mo rí bẹ̀ ni wípé wọ́n ní ẹni tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Ó jẹ́ nǹkan tó máa ń bà mí nínú jẹ́ ní ìgbà tí mo bá rí àwọn ẹlẹ́sìn wa tó jẹ́ wípé àwọn tó ń pera wọn ní Christian àti Mùsùlùmí tí wọ́n bá ń tako ìṣẹ̀ṣe, bí ìgbà tí èèyàn ń tako ọ̀run ẹ̀ ni. So bí ìgbà tí èèyàn ń tako ọ̀run ẹ̀, bí ìgbà tí èèyàn fẹ́ sọ tó fẹ́ sọ ayérayé, tó fẹ́ sọ nǹkan ní ẹ̀nù. Àwa tá a wà ní diaspora, tá a wà ní Amẹ́ríkà bí a mọ bí àwọn òyìnbó yẹn bí wọ́n ṣe fálù àwọn àṣà wa tó jẹ́ wípé wọ́n ń gbé lárugẹ. In fact, gbogbo àwọn ẹ̀sìn tó ń kó wá fún wa, mo rí wípé àwọn gangan gan wọ́n ti dànù, tó jẹ́ wípé àṣà wa òun ní ọ̀pọ̀lọpọ̀ àmọye àwọn èèyàn tó òyìnbó tó wá láti Amẹ́ríkà tó ń wá, tó wá ń ṣe Ifá, tó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ìbílẹ̀ wa tó jẹ́ pé aṣọ wa ni wọ́n ń wọ̀, ni wọ́n ń wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn nílùú Amẹ́ríkà lónìí, orin Nàìjíríà ní 80% orin tó ń gbọ́ tó bá ń ṣe ìnáwó. Òyìnbó àtàwọn òyìnbó àtàwọn èèyàn wa, orin wa ni wọ́n ń gbọ́ láti Áfíríkà. Ó jẹ́, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, oúnjẹ wa ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fẹ́ sọ oúnjẹ wa di oúnjẹ wọn. Ṣe ibẹ̀ yẹn kì í ṣe Nàìjíríà ní wọ Amẹ́ríkà ní wọ́n mo lè ti wà níbẹ̀ ti pẹ́. So nígbà tí àwọn tí wọ́n kó ẹ̀sìn wa tán, kó àṣà wa fún wa, táwa wá gbà sórí, ó wá jẹ́ wípé àṣà tiwa làwọn náà, àṣà tiwa làwọn fẹ́ máa wá lò báyà wá tá wá láṣà àti pé báyà kí n sọ pé wèrè ti fẹ́ dà wá lórí irú, àbí kí n sọ pé kankan míì ti bóyá jìbìtì ẹni kò tiẹ̀ yé mi. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn nísìnyí? Ẹ jollof rice wa, àmàlà wa, ẹ̀bà wa, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń jẹ báyìí nílùú òyìnbó. Tó ti yé bẹ́ẹ̀ yẹn nísìnyí? So aṣọ wa òun lọ̀pọ̀lọpọ̀ ń wọ̀. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? So àwa ta wá ní àwọn àṣà yìí tó yẹ ká gbé lárugẹ, ó wá di wípé àṣà Lárúbáwá. Tó ti yé bẹ́ẹ̀ yẹn? Àṣà àwa gbé, ó jẹ́ tó dùn mí jù fún ọba Ìwó.
Rasheed, tó wá jẹ́ wípé òun ló tó yẹ kó máa Àṣà àti mò ń gbọ́ yín dáadáa.
Ṣé ẹ ti ń gbọ́ wa báyìí? Àwọn èèyàn tó ń gbọ́ wa náà sọ pé àwọn ò pé ká fún fọ́lù pé àwọn ò gbọ́.
Hello.
Lórí ẹ̀ mo ṣe ń Mò ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú, èmi ń gbọ́ yín.
Hello.
Àwọn tó wà tó ń wò wá ni mò ń bi pé ṣé wọ́n ń gbọ́ wa dáadáa.
All right. Ó wá jẹ́ nǹkan tó dùn mí pé kábíyèsí tó yẹ kó máa gbé àṣà àti ìṣe wa lárugẹ, tí àṣà àti ìṣe yẹn tó fi lè di owó fún wa nílẹ̀ Yorùbá. Ẹ wo Ọọ̀ni of Ifẹ̀, bó ṣe ń gbé àwọn àṣà àti ìṣẹ̀ṣe lárugẹ, tó jẹ́ pé tó bá ń ṣe àwọn ọdún ọlọ́jọ́ àti àwọn nǹkan míì, ẹ wò bí èrò ó yẹ kí wọ́n jókòó bí kó tó kán wò bí àwọn ìṣẹ̀ṣe bó ṣe lè di owó fún wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn òyìnbó máa máa wá bí àwọn èèyàn wa ṣe ń lọ sí Mẹ́kà, tí wọ́n lọ ná billions of dollars. So bí àwọn òyìnbó yìí náà ṣe máa máa wá sí ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé wọ́n á lè máa wá ná owó wọn, á lè gbé ọrọ̀ ajé wa lárugẹ, á lè gbé àṣà wa lárugẹ. Tí wọ́n bá ta tí wọ́n ẹ̀ bá wáyé, ẹ wo iye aṣọ wa tí wọ́n máa rà, ẹ wo oúnjẹ wa tó máa máa rà. Tó ti yé bẹ́ẹ̀
Ó yé mi.
So ṣùgbọ́n ó wá dùn mí pé àwọn tó jẹ́ ọba wa, bóyá mi ò mọ nǹkan tí mo lè sọ pé ó dàlù wọ́n àti ẹ̀gbọ́n táwọn àáfàá tó jẹ́ wípé ọ̀nà táwọn ń gbà jẹ nìyẹn, tí wọn ò dẹ̀ fẹ́ kí ọ̀nà yẹn dí. Ó tẹ́ wọn lọ́rùn kí wọ́n pa iná ìṣẹ̀ṣe nítorí pé kí ọ̀nà àtijẹ wọn kó má bàa dí. Ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn? But ó jẹ́ kó yẹ àwọn tó ń pera wọn ní Lárúbáwá, àwa ń gbé pẹ̀lú wọn nílùú Amẹ́ríkà bíi, à ń gbé pẹ̀lú wọn ní London. Ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn? And again, ṣé bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn mùsùlùmí káàkiri àgbáyé làwọn àáfàá wa ṣe ń ṣe? Wọ́n wá fẹ́ mọ ẹ̀sìn, wọ́n fẹ́ mọ ìṣẹ̀ṣe ju oníṣẹ̀ṣe, wọ́n fẹ́ mọ ẹ̀sìn ju ẹlẹ́sìn lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé tí a bá fagbádá kírun, ṣé Ọlọ́run ò ní gbọ́ àdúrà wa ni? Instead kó tó yẹ kó jẹ́ pé káwa gan lọ sílẹ̀ Lárúbáwá ibi tá a ti lọ ṣe ẹ̀sìn mẹ́tí a ti lọ sí Mẹ́kà. Ṣé tí a bá wọ agbádá ta wọ dàńṣíkí ta fìlẹ̀kẹ̀ sọ́rùn, ẹ jọ̀ọ́, ṣé wọn ò ní báyìí àṣà àti ṣe wa ni? So nítorí ìdí èyí, ẹ jọ̀ọ́, púpọ̀ pọ̀ lọ́wọ́ àwọn ìjọba wa, ṣùgbọ́n ìgbà tó jẹ́ wípé wẹ́ ká máa bára wa jà, ká máa ṣe náà, ibẹ̀ náà níjọba náà ti lè wọ́n ti lè jẹ́ wọn, àwọn tó mọ tó kàn mọ́. So Ọlọ́run á ṣàánú fún wa. Ẹ kú ètò, mo kú púpọ̀ fún iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe.
Ẹ ṣeun gan sir.
And mo dẹ̀ kí fún àwọn nípa ètò òṣèlú, torí mo máa ń gbádùn yín gbogbo ìgbà ní kódà mo and best of your fan tí mo wà nílùú Amẹ́ríkà bí bí ẹ ṣe máa ń ṣe analysis àwọn ètò yín gbogbo.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sir. Thank you, sir. Ẹ ṣé gan sir.
Ọlọ́run á di Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín sir.
Ọlọ́run á bá wa tún orílẹ̀-èdè wa ṣe, á tún religion wa ṣe o, á tún ilẹ̀ Yorùbá wa ṣe o.
Àmín sir.
Ọlọ́run á dẹ̀ bá wa kó sí ọba Èkó nínú. Ẹ kò lágbára Ọlọ́run, àsìkò tó wà lórí oyàwó ò ní bú wọn, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ò ní parun lórí wọn o. Ẹ pé àdúrà táwa máa gbà fún wọn nìyẹn. Ní agbára Ọlọ́run bá á dẹ̀ kí àwọn ọba wa tó kù tí wọ́n ń gbé ìṣẹ̀ṣe wa lárugẹ, tí wọn ò jẹ́ kó bàjẹ́, tí wọn ò jẹ́ kí Ifá ó bàjẹ́, tí wọn ò jẹ́ kó Orò ó bàjẹ́, tí wọn ò jẹ́ kí Ògún àti Ṣàngó, Èṣù, tí wọn ò jẹ́ kó bàjẹ́. Àwa àdmáyà, inú wa ń dùn nítorí pé ó ń jẹ́ ká máa rántí, ló lè jẹ́ ká máa mọ̀ wípé ìta ti wá nìyẹn. Most of àwọn ẹ̀sìn wa tá à ń ṣe, scam ni o. Àwa rí dáadáa, ẹni tó bá jáde lọ sílùú òyìnbó á mọ̀ wípé ẹ̀sìn méjèèjì tá à ń ṣe ní Nàìjíríà, both Christian and Muslim, ó jẹ́ ká mọ̀ pé scam ni o. Scam ló wà ń bẹ̀ o.
All right.
Scam ló wà ń
Ẹ ṣé sir, ẹ jẹ́ n tó fẹ́ lómi láàyè.
All right.
Yes, sir. Hello. Hello. Ah, ṣé ẹ̀ ní tún mi pè báyìí? Ó dà pé network yín yẹn o kò ṣe dáadáa o, kò ń ṣèmi mo gbé o, network ni. Ok, bá ṣe ń tẹ̀síwájú ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò lórí ètò ọ̀rọ̀ tó ń lọ, òun náà ni ó ṣe olúwo kò ṣe olúwo, tó ní ẹ ń bá fẹ́ sọ̀rọ̀ orò tí ò bá ti rí yẹn kó wọnú igbó lọ o. Àtọ̀rọ̀ lọrin. Hello.
Hello, bàbá Àràbà, ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kúrò lẹ́ o.
Yes sir.
Ìta
Adéyẹmí lórúkọ tèmi.
Okay sir.
Ilẹ̀ Yorùbá gbé wa, ọkọ̀ gbígbé ọ̀dàlẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run àmọ́ wa pẹ̀lú Ọlọ́run àbó tì yín o.
Àmín sir.
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí àbí Nàìjíríà in general, a lè bú ẹlẹ́sìn kankan o, àti ẹlẹ́sìn mùsùlùmí o, àtẹlẹ́sìn ìbílẹ̀ o, àti Christian o. Àìníjọba ni problem tá a ní. Kò sí ọba àlù tó ju òfin lọ. Tó ń ṣẹlẹ̀ ní Kwara nìyẹn. Àwọn olórí ẹlẹ́sìn kan àti àwọn ọba ìpínlẹ̀ Kwara yẹn, ifo tóbi dé north, ifo àtàwọn ọba ilẹ̀ Yorùbá kankan, wọ́n ti wò pé àwọn jùjọba lọ. Ìṣòro táwọn tó ń kó tó ń dojúkọ wá ní Nàìjíríà kan nìyẹn. Ó dìgbà tí orílẹ̀-èdè àwọn tá a bá pín, kò sí tó lè settle problem tá a ní pé ká gba Yorùbá nation lọ. Until then, we are only deceiving ourselves. Because mo gbọ́ lórí ètò kan tí ẹnìkan sọ pé even gan nílọrin yẹn gan in particular, pé àwọn side wà wọ́n jẹ́ pé tí a bá débẹ̀ yẹn, á ti mọ̀ pé side àwọn Fúlàní ni, in the same city, in the same town, tó jẹ́ pé boundary wà láàrin wọn tó kù kan náà. So ẹ bá àwọn èèyàn pọ́n fẹ́ bá Fúlàní lọ, ẹ jẹ́ ká máa bá Fúlàní lọ. Tí wọ́n fẹ́ bá Yorùbá lọ fún wa, ẹ jẹ́ kó máa bá Yorùbá lọ fún wa. Torí tó fi tọ́rọ̀ yẹn tó fi yà lọ ni pé ká tiẹ̀ ní àwọn àáfàá, bóyá ààrẹ ni tí ó kàwé nu wọn. At the end of Ìlọrin, is a judge, was a former judge. So ọ̀nà sọ pé àwọn èèyàn wọn àkàlẹ́ àbí wọn àmòfin àbí wọn mọ tí constitution Nàìjíríà sọ ni. We have freedom of worship irrespective of your religion. Bóyá àwọn àtàwọn àlù ìlú àtẹ̀mí débi náà, I'm a Muslim. Kò kọ́ yé mi mọ́ ọ̀ pé there was a place tẹ́pẹ́ àti máa ń kírun. So tá a bá ti kírun táwọn Christian náà, wọ́n wá ṣe wọ́n sì fún wọn bẹ̀. Àyìnbá tó ní Wọ́n náà láti Áfíríkà náà bá wá.
In the same hall.
Àwọn oníṣẹ̀ṣe gbogbo ọlọ́ba ní the same hall tá a lò yẹn náà, ilé ìlú máa lò. Ṣàgbọ́n wa máa bára wa jókòó. Ní àwọn ilẹ̀ tàwọn láti Áfíríkà, the same hall tá a lò yẹn náà ni wọ́n á lò. Ps gẹ́gẹ́ bí ẹ tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, ẹ bó sọ̀rọ̀. Ṣé ẹni tí ò bá kúrò Nàìjíríà, mentality yẹn ò ní kúrò lórí ẹ̀. Ẹ̀sìn tá a kàn ń gbé kankankankankan, scam ni wọ́n kọ̀ǹpútà wa ní. Alájìlẹ̀ tí mo sọ̀rọ̀ ẹ̀, I've been to Mecca four times. So ìyẹn ò ní kí n má sí, ìyẹn ò ní kí n má kí n rí Christian brother kí n mo ní ọ̀tá àbí kí n wá ẹlẹ́sìn ìbílẹ̀. Kí la fẹ́ gbà ń bẹ̀? Kẹ́mi kan tí mo sọ, tábàkẹ́ àwọn afọ yẹn bóyá they were not educated. Ah, the emir lórí sáà tó mọ̀ were educated. The retired judge.
Odidi judge.
Ká tó fi lọ, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ lọ, problem wa Nàìjíríà ni pé kò sófin, kò síjọba. Ìjọba ni problem wa.
All right.
Because kò sẹ́ni tó dàgbà tó ju òfin lọ. So mi fẹ́ gbà ẹ́ lásìkò púpọ̀. Ọ̀ǹtí tí Yorùbá nation bá tá a bá dá dúró, that will be the only solution. Ká bá wa fi gbowó sílẹ̀ kí wọ́n retain máa bàbá yẹn sí fún.
Àbí látijọ́ yìí.
Fún wa. Tẹ́lẹ̀ à ń bẹ̀rù pé wọ́n ṣe nìkan ṣe program kó dàgbẹ́ nìkan ikọ́ dàgbẹ́ nìkan tí mo rò ní wọ́n sọ pé ẹ̀rù nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn oníjẹ́sì, àwọn emir north, wọ́n lọ sí Níjẹ̀, wọ́n lọ pìlì pé àwọn òfògùn, wọ́n bá ẹni tó kú pìsẹ̀, wọ́n bá sọ̀rọ̀. Ẹwà àtìgbà tí gbòòrò ti wà bẹ̀ yẹn, kí làwọn balẹ̀ Yorùbá wá ń wò tí wọ́n lè lọ bá aṣíwájú? Iṣẹ́ Yorùbá mà kí ló gbà kò tiẹ̀ gbà kí lẹ́tí wọ́n lè lọ pìtì fún. Ṣẹ́rí, in conclusion, mo rí pé kò sí future fún Yorùbá. Ẹ má jẹ́ ká tara wa. Àlọ́jọ́ wọn rárá.
Àwa ní mọ̀ wòran náà.
Tábà ní ká máa wò rẹ̀ wọ́n ti lọ́rùn yẹn sí. Ìgbà tí jẹ́ pé ìjọba ń support nǹkan tí ò ráìtì nǹkan, kí la fẹ́ ṣe? Àwọn táwọn àbí àti kó wa jọ pé kí ká support wọn, ká gba lọ́ọ̀yà. Èmi wọ́n sọ pé bẹ́ẹ̀, kí la fẹ́ ṣe tá a bá gba lọ́ọ̀yà? Ṣe bí kóòtù ló máa dá ibò ẹwà àwọn ọlọ́pàá gan wọ́n wà bias. Ẹwọ́n the first dẹ́kọ̀ ìfàtí wọn lọ sí pé ìfọ́tì àwọn tó parties wá sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Tí wọ́n bá gbọ́ nǹkan tẹ́ sọ fáwọn oníṣẹ̀ṣe, wọ́n ń pè wọ́n lọ́ máa lè. Nǹkan tí mo gbọ́ pé létí ní online, àwọn ọlọ́pàá gan wọ́n wà bias. Kò síjọba Nàìjíríà, kò sófin, àkàntara wa jẹ ni. Ìlú tó bá ti sófin, kò sí nǹkan tó ta lè ṣe ń bẹ̀. Kò síjọba Nàìjíríà, we are only deceiving ourselves.
All right, ẹ ṣé. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan sir.
Ọlọ́wà bá wa ṣe o.
Àmín sir. All right sir, ẹ ṣé gan sir.
Ẹ ṣé mo dúpẹ́.
Ẹ gbọ́n sí bàbá yẹn sọ, wọ́n ní kò síjọba, kò síjọba, kò sófin. Torí ẹ̀ lóníkálukú làyè ṣe gbé oníkálukú láti máa ṣe tó àyè gba everybody láti máa ṣe tó. Àní àwọn tí ò tí ì travel yẹn, jẹ́ kí wọ́n travel lọ sáwọn other countries. Ṣebí ti Dubai là ń sọ? Dubai is a Muslim place.
Hello.
Hello sir.
Ṣé orí program rẹ dá sí?
Ẹ orí program lẹ́wà, ẹ go ahead.
Ṣé èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Mùsùlùmí ni mí o. Mo lè kí sọmọ lọ́rin. Nípa ọ̀rọ̀ lọ́rin. Ṣé rí ntáwà rí lórí ẹ̀ ló ṣe wá jẹ́ àsìkò yìí náà fẹ́ gbé kíní lọ rẹ̀. Gbogbo alámọdé ìṣẹ̀lẹ̀ Nàìjíríà. Nígbà téèyàn fẹ́ fi kíní yẹn dá wàhálà lẹ̀. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ kán tó bí àwa náà ní ìdí Ìlọrin rí, kán tó dé bí wa láti mọ lágbọ́njú bá gbogbo ẹ̀ ní. Òkè wá ṣàṣìkò yìí, kì í ṣàṣìkò yìí. And then nípa ẹlẹ́ sọ̀rọ̀ kan pé àwọn mùsùlùmí lọ́dẹ igbá ẹ̀nà wà mẹ́ lókè lọ́dẹ àwọn náà wà Àti Kìrìsìtẹ́nì.
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀?
No, ẹbí ṣẹ̀sáàpù ni pé bọ́dé Aso Rock, ẹbí bọ́dé gbogbo ẹ̀ tó àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ní yí pé gbogbo àjọ wà nílẹ̀ Yorùbá yìí náà tí wọ́n ní yí pé kán ṣe kínní, àwọn yẹn kàwé. Lẹ́yìn náà àwọn náà gbìyànjú, wọn náà sọ nínú ètò wọn, wọ́n ní àwọn òbọ̀ àwọn òṣòṣèlú tẹ́lẹ̀ fẹ́ tara bò sí.
No, ẹ máa gbọ́. Hello sir, ẹ get. Hello sir, hello sir, ṣé ń gbọ́ mi?
No, bí
Hello, ẹ ó dọ̀hùn.
Ẹ má bínú, ẹ jẹ́ kí
Àní ẹ ó dọ̀hùn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ bí tẹ́ dé, màá fún yín láàyè, ẹ ó dọ̀hùn. Now ẹ get aspect ibi tèmi ń lọ lórí ìgbà tí mo sọ wípé bẹ́ẹ̀ bá dé, bẹ́ẹ̀ bá wà àwọn governor, àwọn ìzídà kò jẹ́ Christian or Muslim. What I'm trying to bring out ń bẹ̀ yẹn ni wípé bọ́n ṣe jẹ́ Christian tó, bọ́n ṣe jẹ́ Muslim tó, ṣe báwọn náà ń fìyà jẹ aráàlú? Ṣé bó ṣe yẹ kí ìlú rí nílùú rí?
Tí mo wá fẹ́ sọ̀rọ̀ díẹ̀ tí ìdíje ńlá ni. Ṣé ẹ rí ẹ sọ kí ẹ tí èsì kó jó ní oníṣẹ̀ṣe babaláwo kan lọ́wọ́ àbẹ̀ bí Nàìjíríà ò ṣe rí yẹn. Ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Gbogbo wọn, ẹ jẹ́ kí n land. Téèyàn bá kúrò ní ẹ tó bá travel tí èyí pé Nàìjíríà, yóò mọ tó ń ṣẹlẹ̀, yóò mọ tó ń ṣẹlẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ wà ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Ìkankan náà gbogbo wa, ìjẹ̀ kan náà ní ọ̀rọ̀ lára wa. Ṣé wọ́n jọ ń ti jókè? Ṣé oníṣẹ̀ṣe kọ́ ní ti àwọn bọ́ìsì? Ṣé mùsùlùmí nìkan ló ń débẹ̀? Wọ́n jọ ń ṣe débẹ̀ náà ni wọ́n tì wọ́n lẹ́yìn débẹ̀.
Ẹ ok, ṣé bó ṣe wáyé kó máa rí lọ nìyẹn?
Ní ẹ̀hẹ́, ṣé ẹ̀rí mi dẹ́ wo yìí, gbogbo rally tó bá ṣe fún Yorùbá Nation àti gbowó, àjọ ń ṣe, àjọ máa ń ṣe ni, kì í ṣe gbogbo àjọ ń ṣe ni. Kí Yorùbá pín, tí Yorùbá ò bá pín, tá a bá pín kò lè dà, kì í ṣe pé téèyàn bá travel káàkiri, Mùsùlùmí lèmi, ẹlẹ́mọ̀ láwọn Mùsùlùmí, àwọn Mùsùlùmí pọ̀ tá à ń support tí irú gbogbo ò lè lọ ọ̀nà ibìkan náà. Oníṣẹ̀ṣe náà, òkè nínú tó ṣẹlẹ̀ sí ṣé Ìgbòho tí ó gba àwọn oníṣẹ̀ṣe ló tẹ̀lé, àwọn oníṣẹ̀ṣe náà gbàgbọ́ wọ́n, yes na wọn ò fẹ́ tí ń ṣe, kì í ṣe gbogbo wọn, kì í ṣe gbogbo àwọn oníṣẹ̀ṣe yẹn ló fẹ́ tí ń ṣe, àwọn náà ń jẹ́ ń bẹ̀. Bọ́rọ̀ Nàìjíríà ṣe wọ́n yìí, tí yóò bá pín, Nàìjíríà ò lè dáa. Kì í ṣe pé àjọ wà ń bẹ̀.
Ok, conclusion tí yín ni pé kí everybody lọ, kí everybody dánmù ìyá ẹ̀ gbé.
Oníṣẹ̀ṣe bí ní ẹlòmíì kó bẹ̀, oníṣẹ̀ṣe wọ bẹ̀, ìyá mi ànádá lórí ìyá débi tí bàbá Buhari tó lọ, ayé tí wọ́n kidnapper ìgboro àbí wèrè wo ni wọ́n gbé wá. Ìmí bí ẹlòmíì náà tó dé rẹ̀ ànádá story. So àwa Yorùbá inú wa òkú ẹnu òkú rárá, bóníṣẹ̀ṣe náà débẹ̀ ẹnu òlé kù, babaláwo ẹgbẹ́ ẹ̀ náà jẹ́ lẹ́sẹ̀. So bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn tán gbé lọ́lọ́rin yẹn, gbogbo ẹ̀ tọ́mọ̀wulẹ̀ tọ́mọ̀dàjà wàhálà lẹ̀, kì í sásìkò sí ọ̀rọ̀ yẹn ti kọjá, ó ti kó lọ́rọ̀ kan fẹ́ sọ. Ẹ jẹ́ kí gbogbo wọn fojú wò.
Ẹ now, nǹkan tẹ̀mí wá ń sọ, ẹ rí wípé èmi, hello, hello, tẹ bá follow program yìí láti bẹ̀rẹ̀.
Tàbí má yẹn, tẹ́ bá wọ bẹ̀ bí òun ṣe ní nǹkan kan, àlàáfíà wà ń bẹ̀, iná wọn ó ṣe bẹ́ẹ̀ bá fẹ́ ra síìmù, ẹ lè gbóná mọ́tò, ẹ máa ra síìmù.
Ló lè fẹ́ rà tó máa ṣiṣẹ́ lọ́wọ́ kan. Nàìjíríà fà corrupt, a corrupt gidi.
All right.
Téèyàn bá já, téèyàn bá yes na kí Nàìjíríà ò pé ni gbogbo nǹkan pé ẹ̀sìn kan ọ̀sẹ̀, ṣé Nàìjíríà nìkan náà ti ń ṣẹ̀sìn? Máa yẹ Senegal tó kéré jù káwọn olóró náà fẹ́ wọ ọbẹ̀, wọ́n ti mọ̀ pé wọ́n èé ṣe ń bẹ̀. Ẹ lọ sínú Mẹ̀dínà ní Senegal kẹlẹ́ fẹ́ sọ̀rọ̀ mẹ́.
All right, ẹ ṣé, ẹ jẹ́ n fẹ́ lómìnà láàyè, ẹ ṣé. Hello. Hello.
Hello, ẹ pé tó.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ojú ni tiwa o.
Àmín sir.
Yà ṣe rí àwọn tá a wà níta lámàgà tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Ẹ go ahead.
Ok, ẹ ṣe sà.
Yes sir.
Ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀, Iran àti Saudi Arabia ló ń dálẹ̀. Tí wọ́n bá ṣe fi lè allow ẹ̀ ní Kwara State, it will spread to every part of Nigeria. Ẹ rí ẹ Sákìsákì, ìgbà tó dé ń jọ́ sí, wọ́n rí kó wọn palẹ̀ nu mọ́ nítorí wípé kò kì í ṣe Sunni Muslim, Shiite ni. Ẹ Sákìsákì Haúsá ni, kì í ṣe Fúlàní. So àwọn Sunni ìlú ní Saudi, Shiite ló ní Iran. Àwọn méjèèjì ni wọ́n jọ ń da ọ̀rọ̀ ní gbogbo wọn pátá, wàhálà náà fi ń dálẹ̀ bí tí wọ́n sẹ́ndì àwọn èèyàn sí. Tí wọ́n bá fi lé aláwọ̀ káwọn olóró ọmọ sí ti wọn sà, Nàìjíríà ti dojú. Christian mo, I was born a Muslim, but Christian pọ́nbélé ni mi. Mo ti wà kókó father since 1988 when I was 21 years. So ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn, kì í ṣe ẹ̀sìn tí ó jẹ́ ẹ̀sìn jàgídíjàgan. Àwọn tí ń bẹ nú ẹ̀ ni wọ́n ń ṣe jàgídíjàgan torí tí wọ́n ń gbà ní Saudi, wọ́n fẹ́ kó dúró. So tí wọ́n bá ti lè extend ẹ̀ dé Ìlọrin sìn, wọ́n máa sọ pé pààyàn, wọ́n fẹ́ gba promotion ni. Nǹkan tán fẹ́ nìyẹn. So àdúrà ní ká máa gbà ó. Gbogbo pé èmi Muslim ni, èmi Christian ni, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Àdúrà ní ká máa gbà kí wọ́n mọ́ sọ̀sídìí. Tí wọ́n bá fi sọ̀sídìí pẹ́rẹ́, tí wọ́n bá ti kó lórí oníṣẹ̀ṣe, orí Christian ni wọ́n ń lọ. Lẹ́yìn pé wọ́n ti jà ní chọ́ọ̀chì tí wọ́n ní pé ọmọ gbọ́dọ̀ máa lo ìjáàbù lọ́bẹ̀ bọ̀, wọ́n rí pọ́n fẹ́ẹ̀lì mẹ́ẹ̀, wọ́n fẹ́ gba ibà ìwọlé. Wọ́n ti ń jáde, wọ́n ní Ìlọrin òun ní Saudi Arabia Nàìjíríà. Níbo ló ti jẹ́ bẹ́ẹ̀? Wọn ò bí Jésù sí Nàìjíríà, wọn ò bí Ànábì Muhammad sí Nàìjíríà. Kí ló dé tí a lè fi àlàáfíà lò? Ṣé gbogbo ẹ̀sìn bó ṣé bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn Saudi Arabia náà ṣe ń ṣe yẹn? Wọ́n ń ṣe Halloween ní Saudi Arabia náà tí wọ́n ń gbé ọdún Halloween tó bá àti ń bọ̀, ẹ lọ wò wọ́n tún sí i. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń dà wá láàmú? Àwọn Muslim ò lè sọ pé àwọn òbò ń Ṣàngó sí oko tí kíní tí wọ́n ń tọ́ka, tí wọ́n ń tọ́ láǹkà àbá oko ṣe bí gbogbo ẹ̀ politics ni, oko Ṣàngó ni. Wọ́n kí ló dé dáadáa wa láàmú? Kò sí. Ẹ lọ wò ó láyé john, tẹ́ bá lọ sí yídì rí, tá a bá kọ́ ibẹ̀ yídì ní john, ẹdùn àláláàrí mọ́ orí ibi tí lè mọ́ mú ti kéwú túbà orí ẹ̀ la gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ ẹran tá a bá pa yídì lè náà fi mọ́ sọ wípé ẹran tí wọ́n bá pa, tí ì bá ṣe pé wọ́n ti kí yídì tán, wọ́n tọ́ ẹran ẹ̀ ló fò ní ẹ̀mí ẹran tí wọ́n pa yídì ẹni wọ́n sọ ẹ̀mí ẹran yòókù mọ́ orí òkú Ṣàngó la máa ń ta ẹ̀jẹ̀ lé ní yídì. 1980s títí di 85, 86, àwa tá a máa lọ sọ yídì wa gbẹdùn lélẹ̀, ọmọ gbẹdùn lọ́nà kan ni. Kí ló wá dé tá à ń dára wa láàmú? Kí ló ṣẹlẹ̀? Kọ́ ló ṣàánú wa. Àdúrà ní ká máa gbà ó. Ibi kò síbi tí Saudi dé láyé, wọ́n dá wa lálẹ́ ńbẹ ni o. Kò sí tí Iran dé láyé, wọ́n sì máa ṣe kó ẹ pé ẹ wo bí wọ́n ṣe pa Khashoggi. Wọ́n pa live nínú embassy, nobody could talk.
Àdẹ̀rójútu ẹ̀ dọ̀la.
Ojú tó dọ́là.
Ó ga o.
Ẹ̀sìn torí ẹ̀sìn kọ́ńtà political gamble ní gbogbo eléyìí. Politics ní sà. Àdúrà ní ká máa gbà. Àti wà wọ Nàìjíríà àti wọ one chance. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní mo kó pẹ̀kí, mo yà bàrà, ọ̀nà fẹ́ ni tọ́nà ọba fẹ́ ẹjọ́ gbé pẹ́rẹ́gì kaná ni, ẹjọ́ nà yàjà sílẹ̀ ni.
So àdúrà ní ká máa gbà. Á ti wá wọ́ wọ́n ti kó àwọn ọmọ àlè tí wọ́n mọ̀ pé ẹnu wọn ò tí wọn ò lè rí jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń fún wọn lówó ní Saudi. Ìbẹ́ rí òkè ẹ wo owó ọ̀kan lọ́mọ kó dérú iwájú Aláàfin, kó lòun lè dọ̀bálẹ̀ fáláàfin torí ẹ̀sìn wo so lè ṣe Tọba ẹ wo nǹkan, ẹ wo nǹkan irú òkè tí bàbá kéwàgbé bàbá yẹn sọ̀rọ̀, wọn ní wọn ò ní jẹ́ bàbá yẹn sọ̀rọ̀.
Ó lágbára.
Bàbá yẹn dẹ̀ ń sọ tọrọ. Wọ́n kàn yẹ pé tó bá dé stage kan, àwọn náà mọ́ bẹ̀rù àwọn aláàfẹ́ gbẹ wọn, wọ́n rà pé ọ̀rọ̀ sọ.
Wọ́n fọgbọ́n sí ni ọmọ ọ̀dọ̀ ló sí.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n fọgbọ́n Sí i. Wọ́n ọmọ wọ́n ń wo pé ibi iṣẹ́ mọ́ wọn sí òkè àwọn bíbá yìí náà wọ̀ ọ̀sẹ̀. Mo ti tí náà bá lọ gan, tí wọ́n bá múná lọ, wọ́n sọ wípé wọ́n kọ́ ànáǹtì náà bọ́yọ́ bí ọ̀sẹ̀ 2 àmúnára fún wákàtí kan, wọ́n fẹ́ sìn kankan lérí àyẹn o. Ẹni tí nǹkan ẹ̀ bá bàjẹ́ kó wá gbowó tó nǹkan ẹ̀ bá bàjẹ́ nu fírísà, nu fíríjì o.
Nǹkan tẹ́ ẹ sọ yìí, nǹkan tẹ́ ẹ sọ yìí, ó ti ṣẹlẹ̀ náà rí Nàìjíríà ńgbà kan.
Mọ a ṣèbí ńgbà kan 1970s, ṣèbí fọkanáṣà ń gba táyà lẹ̀ lọ́wọ́ ẹ tí táyà ọ̀bà dà, tí táyà mọ́tò ọ̀bà dà, wọ́n gbà lẹ̀. Nígbà bá lọ gbé mọ́tò fún táyà fún fọkanáṣà, kó bá yín fẹ́ fọkanáṣà ẹgbẹ́ títì, yóò ní mọ́ táyà yìí ti lá, kò lè lò ní títì, yóò gbà lẹ̀. Àbí ọ̀tàn. Mo ti pé 56 ní mí lọ́dún yìí, kì í sí pé mò ń sọ̀tà tí mi ọmọ. So kọ́ lọ́wọ́ ṣàánú wa ni.
All right.
Àdúrà ni ẹ jẹ́ àgbà.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé, ojú òní tì yín o.
Yes, àmín sir.
Yes, sir.
Yes, sir.
Bye, sir.
Yes, sir.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà. Mo ti mọ wọ́n. Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó ní ìkáyé. Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, kápọ̀n ẹ̀kọ́, kápọ̀n èkuru, kápọ̀n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà ná. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ́, agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara níjàmbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Iléeṣẹ́ Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872.
Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú jàre, kìíní yẹn sáré lọ. Iléeṣẹ́ Mojísọ́lá tí à ń polówó yìí, kí ni wọ́n ń ṣe gan? Ẹ rí wọ́n ṣe àwọn ọ̀rá ìgbàlódé tẹ́ lè fi ṣe mọ́ínmọ́ín, ṣẹ̀kọ, èkuru, agidi. Ṣe rí ọ̀rá yẹn níbí, kì í ṣe àwọn láìlọ́ọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ no, òrèlè ò dẹ̀ ní nǹkan tó lè kó bá gu ara o. Ṣe wá rí kíní ìgbàlódé tí wọ́n ṣe, pouch tí wọ́n ṣe yìí, tẹ́ bá ti rọ àwọn kinní yẹn sí, ẹ ti prepare mọ́ínmọ́ín yín tán bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí, ẹ ti fi gbogbo èròjà sí tán, tẹ́ gbé kaná, ẹ kàn ra ẹ tò sórí iná ni. Ẹ bá ti tò sórí iná kinní yẹn, tẹ́ ẹ bá yọ mọ́ínmọ́ín yín kúrò mẹ́, ẹ tún lè fọ́ kẹ́ ẹ tún tún lò, ó wà reusable. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ já lágbàtà tẹ́ wà ní Europe, European countries, ẹ nọ́mbà tẹ́ lè pè wọ́n sí òun ló ń scroll tẹ́ ń wò yìí, ẹ ímeèlì wọn ń bẹ ń bẹ. Bákan náà lórí social media, àwọn ẹ lè kàn sí wọn, ẹni a ò lè fi lè bá wọn pàdé. Ẹ láìpẹ́ láì jìnnà, ìdíje kan máa wáyé tá a máa ti fáwọn èèyàn lówó. Kí dẹ̀ lẹ máa ṣe tó bá ti fẹ́ bẹ̀rẹ̀, máa jẹ́ kẹ́ gbọ́, ṣùgbọ́n láìpẹ́ yìí ni, ó lè jọ́sẹ̀ tá a máa mú ìlà bẹ̀rẹ̀. Ibi tẹ́ máa ti lọ gba pouch yẹn, á sọ bẹ̀ fún yẹn lọ gbà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ prepare mọ́mọ́ yín, bẹ́ẹ̀ ṣe rọ́ sínú ẹ̀, ẹ kàn ra ṣe fídíò yín, ó lè mọ́ ju bí 1 minute lọ, ṣùgbọ́n fídíò bíi 5 tó bá dáa tẹ́nìyẹn rí ṣe dáadáa jù, gbẹ̀mú wà tá a fẹ́ fún yín. Òkè yín sọ owó rádaràda, ẹ̀yin gan owó tẹ́ máa gbà tinú yín á dùn, ṣùgbọ́n a ṣì ń bọ̀ lórí ìyẹn ẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ bá ń kàn sílé iṣẹ́ Mojísọ́lá Pouch, ẹ gbogbo èmi ni mọ́mọ́, èmi lè kú àkàrà ẹ̀rọ sí kíní ó rọrùn pọ̀, ó dùn ún lò. Ẹ à ń tẹ̀síwájú lórí ètò, ṣùgbọ́n kó tó di pé a mọ̀ lọ lórí ètò, ẹ jẹ́ kí n sáré gbóhùn. Ó yá, mo ti dá èèyàn wa kan dúró sórí ìlà ti pẹ́. Ẹ lóò sà, ẹ má bínú.
Hello sir.
Yes sir, ẹ káàbọ̀.
Yes sir, ẹ tẹ̀síwájú, ẹ ti wà lórí ètò.
Ìyá Ọlọ́run á máa fún yín sísá o.
Àmín, àtẹ̀yìn náà.
Ìyá.
Ẹ go ahead.
Ọyẹ ẹni tó jẹ́ the last caller or second to the last nìyẹn. Bàbá ẹni bàbá tó jẹ́ the last second, the last one or last caller, ó ti sọ̀rọ̀ kan, which is nǹkan tí mo fẹ́ sọ gangan náà dẹ̀ ní bọ̀. Ẹ mọ̀ ṣe rí ẹ kó àwọn kìíní ti bẹ̀rẹ̀ kìíní kò ń sọ̀rọ̀ kò ń sórí àwọn oní àbáláyé náà ti bẹ̀rẹ̀ yẹn kó rí Christian ti bẹ̀rẹ̀ kìíní yẹn.
Ẹ ṣe àwò.
Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ ìjábọ̀ náà ìjà o. Church tí school tí missionary kọ́ tẹ́yìn dictate fún wọn níbẹ̀, tó dẹ̀ jẹ́ pé tí Christian bá dán wò láti kó lọ sí any Muslim school láti lè dárú ẹ̀ wò, kò sí tí wọ́n lè dánwò. So now ìjọba Nàìjíríà lè dákẹ́, ó dẹ̀ ń wò wọ́n lórí àwọn nǹkan yìí. So now tó bá parí ìyẹn sí ìgbà tí wọ́n ṣe yẹn tó lè pé Christian yarí tí wọ́n gbà tí wọ́n dúró. Now wọ́n bọ́ sórí àwọn tó ní ti wíwá ẹ̀ náà kì í gbà tó bọ́ sórí yẹn sí, but nǹkan kan wà tó yẹ kó ó ṣe. Bàbá yẹn ti sọ̀rọ̀ kan, ó ní pé sẹ́rí all those religion something, most especially Muslims, let me tell you sir, most of these people tó ń jáde tí wọ́n ń against any other religion, they were paying them from Saudi.
Ẹ rò bẹ́ẹ̀?
They were paying.
Ẹ rò bẹ́ẹ̀ àbẹ́ ẹ mọ̀?
Bẹ́ẹ̀ ni sir, 100% sir.
Àṣẹ ẹ lè fún wa lẹ́rìí.
Sir, anyone tó bá ti go tó bá ti lè dúró, mo fẹ́ kẹ́ mú dáadáa, kẹ́ lọ kẹ́ mú pọ̀ dání. Anybody tó bá ti lè go against any other religion sir, there is a something behind it. Why tí Boko Haram fi jáde? Why tó ṣe jáde? Ṣebí Islamic nation náà sọ pé àwọn fẹ́, àbí Islamic nation kọ́?
Wọ́n ní Wọ́n ní wèé kéèyàn máa lọ school Boko Haram pé kò dáa.
Now after that. So de wa make sense ẹnna ìwúrò kan bẹ́ẹ̀ láyé táyé ti lajú, táyé ti lajú. After that, Gumi jáde. Nígbà tí Gumi jáde, ó lóun lágbẹnusọ wọn. Gumi is not Islamic scholar. From there, kìíní yẹn ni wọ́n ń try láti lè ṣe, but we as a Yorùbá tàdé wa, wọn náà tún lè ní pé ẹnu wa ò kò, àwa gangan lógun ara wa, àwa gangan ni ogun ara wa. Now let's look at it. Sunday Igboho jáde, illiterate nìyẹn o, àbí? Àní àwa tá a dẹ̀ kàwé, tá a ṣe gbá, tá a ṣàwo, ojú fọ́, etí di, àrònú fún future. Yorùbá ò ní future mọ́. Gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ apátápátá ó ti di tí ó ti dohun gbàgbé. Ẹ̀rù máa ń bà mí sà, nítorí ẹ̀rù tó ń bà mí gan ni pé most of us táwọn wíwá yìí, bí mo ṣe wà ń sìn, I'm a Christian. In my family we have Muslim there sà. Níbi tí nǹkan dé dúró ń sìn báyìí sà, a lè pe meeting ní family kí ọkàn mi ó balẹ̀, nítorí pé ní tí àwọn tára àta yòókù, àwọn yòókù, àwọn yẹn ò wú o, but èmi ojú yẹn mo fi ń wo àwọn tá a tún jọ jẹ́ ọmọ bàbá, ọmọ ìyá tí wọ́n jẹ́ Muslim lólè báyìí sí. Ṣé ẹ get mi? Torí mo fẹ́ kẹ́ ẹ get kí dáadáa, but so now ojú ẹ̀ lèmi fi ń wò wọ́n báyìí sí, torí pé ṣé kò ń ṣe pé ìwà kankan náà tó wà náà àwọn ti ta ẹ̀ náà ló tún wà náà àwọn ti lulẹ̀ báyìí sí. And then jẹ́ tó wá tún jẹ́ ká wò náà, tí ì bá ṣe pé bóyá pé àmọ́ nǹkan tá à ń ṣe sá, tá a bá fẹ́ lọ ní hospital, anybody tó need the blood, they give them blood due to our genotype. Ẹ sà, ṣé ẹ̀jẹ̀ Muslim, ṣé wọ́n dá àmọ̀ yàtọ̀ sẹ́jọ̀ Christian ní hospital?
Àbí?
Ṣé ẹ̀jẹ̀ Muslim, ṣé wọ́n dá àmọ̀ yàtọ̀ sẹ́jẹ̀ Christian níbẹ̀ yẹn? Ṣé wọ́n dá ẹ̀jẹ̀ àwọn oníṣẹ̀ṣe yàtọ̀ sí ẹ̀jẹ̀ àwọn gbogbo ara rẹ̀ ń donate ẹ̀jẹ̀ táwọn fẹ́ jẹ sílẹ̀? Ṣùgbọ́n àgbàgbé àrò àti ronú nítorí tó kálukú ń jẹ òun ló jẹ́ kán máa ṣe ogun tán ṣe yìí. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ gbé Sunday Igboho jáde, torí pé mẹ̀sáyà ni gbogbo apátáká dẹ̀ máa kígbe rẹ̀, torí pé àwọn tó wà lókè yẹn sà, wọn ò fẹ́ kó ṣe, torí pé tí wọ́n fẹ́ ṣe ni pé àwọn sáfẹ́ débẹ̀, àwọn fẹ́ débẹ̀. Olóòótọ́ lù ó ní òṣìkà lù ọ̀rọ̀ Nàìjíríà ó ní ẹni tó bá fẹ́ sòtítọ́ ọ̀rọ̀, wọn ò ní gbọ́. Ẹni tó bá yẹ kó bá ẹni tó bá ń parọ́ gangan láyé máa ń hate. Ẹjọ́ sà, ayé yìí tó yẹ pé àfọwọ́bà filẹ̀ náà ni. Lọ́run á ràn wá lọ́wọ́, toró tiẹ̀ ó ti dójú ẹ̀. Gbogbo apáta báyìí ṣe gẹ́gẹ́ bí àwa tá tó ń jẹ́ ọmọdé, ẹ̀rù ń bà wá. Ẹ̀rù kí ló dé ń bà ní pé Yorùbá ò níran mọ́.
Kò sí nǹkan kan lẹ̀ fún wa mọ́. Àwọn tó dẹ̀ jẹ́ olórí wa tó jẹ́ budget wa nígbà yẹn lélẹ̀ tí wọ́n lásán ni wọ́n wà after. They don't take about upcoming. Tá a bá start ìkíni tó wà ń bẹ̀, tó yẹ pé epo lásán ni, kò sí epo ni, tó yẹ pé omi lásán la bá ní àbí nǹkan la bá ní, we can liaise with other country. Tá a bá ní country wa lọ́tọ̀, from there alẹ́ àná lè brought up, àná lè wà in order. Bọ̀ gbogbo ẹ̀ sì di ẹlẹ́yàmẹ̀ tó ti di yẹlẹyẹlẹ, tó ti di bó ṣe rí yìí. Ẹ wò sá, níbo la bí o la fẹ́ bọ́ ń bẹ̀? Àfi k'Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín o, ẹ ṣé gan.
Lọ́run á máa fún yín ṣe o.
Àmín àtẹ̀yìn náà, ẹ ṣé sà, ẹ ṣé. All right, sir.
Yes, sir.
Ok, ẹ wo àkókò nítorí àwíjàre ká pé kí tọ́ ó tán lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ onílé, mo dúpẹ́ lọ́wọ́ àlejò, mo dúpẹ́ lọ́wọ́ oníyán, kódà mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀ yín tẹ́ ẹ jẹ́ gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa láti ìbẹ̀rẹ̀ tá a ti bẹ̀rẹ̀ ètò, Ìfisáyọ̀ má jẹ́ kó dùn mí, Sàlámì Akeem Adio Rasaki, Akeem Adio Rasaki, òkè, Kàmọ́rù Adébáyọ̀, gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá ni mò ń kí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ ètò, ẹ̀yin tẹ́ ti comment, ẹ̀yin tẹ́ kàn ti comment, ẹ̀yin kan wà lábẹ́ aṣọ tẹ́ kàn rá ń wò ṣe wa, gbogbo yín ni mo kí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lágbára Ọlọ́run, ọ̀dẹ wa, ilé ẹnì kọ̀ọ̀kan wa kò ní dàrú láṣẹ Èdùmàrè. Orí wa ò sì ní gbàbọ̀dé, ẹ̀jẹ̀ wa wọn ò ní fi ṣètùtù Nàìjíríà lágbára Ọlọ́run. Ẹ wo ètò tí òní, ibi tí a rí mọ nìyẹn. Tó bá tún dọjọ́ mi, kọ́sẹ̀ tó parí, a tún pàdé. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, gbogbo yín pátá ni mo kí o. Ẹ kú owó yín lẹ ná o, data yín lẹ ná o. Láìpẹ́ láì jìnnà, a sì máa tún ṣe give away data, ká tún fi appreciate gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá from time to time. Lágbára Ọlọ́run, yóò dáa fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ibi tí a rí ètò tó ní mọ̀ nìyẹn. Tó bá lágbára Ọlọ́run, lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀, a tún jọ pàdé. Ẹ ṣeun gbogbo yín pátápátá ni mo dúpẹ́ tí mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Ojọ́ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.